Kò sóhun tójú onírè tán. Irú kí lèyí? Irú kí lèyí? Kàyéfì ńlá lèyí. Kò sóhun tójú onírè tán o. Looking strange but real. In a crazy world where we live in.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́. Wọ́n ò lè bá mi lé, mo ti ń jáde báyìí. Mo ti gbọ́. Wọ́n àdá idiot lọ. Ẹ wà. Kí ni wọ́n ṣe nílé látàárọ̀?
Ó lè sọ̀rọ̀ bí kò mọ ọmọ Yorùbá. Tó bá ti rí mirror bá gbogbo oṣù owó ẹ̀ dídì pẹ̀tẹ́lẹ̀. Ó máa máa fà bí ìgbín ni. She's just too slow for my life.
I don't understand o. Mo yọ̀! Jáde náà, time ti ń lọ. Like, I don't understand. Ṣé bí àjọ wọlé lọ múra ni?
Mirror ni
Sorry, sorry. Débọ̀wálé ló fi call disturb me.
Ìgbà tí ò disturb ẹ̀ ń kọ́. See babes, e be like say we dey waka separately. Bóyá kó máa fún mi ní location kí n máa fún ẹ ní location. Kó lè máa fi títí ẹ̀ disturb mi o.
Better.
Ah, òun ló tún pè mí yìí o.
Ẹ pa fóònù ẹ náà, switch off your phone. At least fóònù ẹ bá wà switch off, kò ní pè ẹ́ mọ́. Pa fóònù kò jẹ́ ká máa lọ jọ.
Okay.
Kí ló ń ṣe báyìí? Pa fóònù. Ah. Látàárọ̀.
Àwọn kókó ẹ̀.
Má bínú, mo yọ̀ ló ń dá wa dúró látàárọ̀.
Nínú kí ẹ kí n fẹ́ bínú sí mo pé ìmúra ní obìnrin kò kí yá bọ̀rọ̀. Kí ní next thing kí a máa lọ àbá rẹ̀.
Ẹ má bínú, èmi ni mo dá wọn dúró.
Wọ́n ní ṣàlè máa lọ.
We can go.
Are you sure? Àbó fẹ́ lọ wo mirror lókè.
I'm set.
You sure?
Òun àti mirror.
Kí ni mo sọ? Ọkàn mi ò ní tàn mí sẹ́, ọkàn mi ò ń tàn mí jẹ. Èmi mọ̀ pé òtútù ní rí òsì nígbà tí mo ti ń pè wọ tó aago ẹ̀ ríǹgì tó gbé nígbà tó yá ò pa. Àbí mo yọ yóò ló fẹ́ fòpin sí rìn àrè tó ń rìn káàkiri.
Ọlọ́run ò ní jẹ́ kémi rìnrìn ranù. Débọ̀wálé, kí ló dé? Mi ò like àwọn ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu ẹ̀ sí mi. Ṣó ti sanwó orí mi ni? Ah ah, ó dẹ̀ ń ṣọ́ mi kiri. Àbí ṣé ó ká mi mọ́kùnrin ni? Mi ò appreciate it. It's getting too much of you, please. Àbó ti forúkà sí mi lọ́wọ́.
Ṣé ó dìgbà tí máa fi ríǹgì sí ẹ lọ́wọ́ kí n tó lè sọ̀rọ̀ fún ẹ àbí? Mo yọ. Ṣé àwọn tántàn náà kọ́ lélẹ̀?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Débọ̀wálé, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ ẹ́. Account tó bá ti rajà ni kò ṣe transfer sí o. Ah ah, ó dẹ̀ kó gbogbo wa pọ̀. Ah ah.
Of course, kò lè kó wa pọ̀ now, babes. Why you dey talk like this? Ah, kì í ṣe student ẹ̀. No be person wey get admission na him go pay school fees.
Ó better o.
Ẹjọ́ tí yín kọ́, òjò tó kọ́yẹ lépọ̀ mẹ́dìyẹ òun ló sọ wọ́n dẹgbẹ́ ara wọn. Mo yọ̀, nìṣónú lé mi àti ẹ lọ́rọ̀. Mo ní kó nìṣónú lé mi àti ẹ lọ́rọ̀.
Ẹ wá, kí ló fa gbogbo pálákòló tẹ̀ ń ṣe yín báyìí náà? Èmi ò láyé ẹjọ́ náà. Ẹ wo ibi tí mo ṣe lọ́sì jìnnà. Ẹ wá ní ká máa lọ abẹ́ lọ́mọ ni.
We
Ah, a jọ ń lọ ni o.
Mo yọ̀,
Yes, Débọ̀wálé wo, a máa sọ̀rọ̀ later.
take care of you, baby. Let's go, baby.
mo yọ̀, mo yọ̀. Ẹ̀dùn náà, ṣé mò ń sùn ni?
Oh baby, oh baby, oh baby, baby, baby. Èmi àti ẹ lè ní àjọ wà ní. Ṣáàjì wọ́n ṣáàjì sí ìbàyìí náà. Oh baby, baby. Léni léni, àbá ọkọ ṣàlùwàlà papọ̀ tán, àtúmọ̀àjọ wa sálámọ̀. But tó o bá ti wàá má lùwàlà ṣe, máa kó ẹ bó ṣe ń ṣàlọ̀, á tún wá sálámọ̀. Come on, sit down.
Ìyẹn ò kì í ṣe problem. Ṣe ó tẹ̀ jẹ́ pé mo ṣe ó ti rẹ̀ mí. Ṣùgbọ́n Adébíṣẹ́ má lè ṣe àgbà ọ̀lẹ ni ẹ máa gbà.
Yori, bóyá sọ fún mi pé ó tiẹ̀ ti rẹ̀ yẹn, ọkàn mi ti lọ bí pé cause gbogbo ọtí tí mo mú yẹn, gbogbo ẹ̀ ṣì wà lára mi o, gbọ́dọ̀ fẹ́ kí n dá sí. O gbọ́dọ̀ confirm and tested ni.
Ibi tẹ́ máa dá sí wà bẹ́ẹ̀.
Ibi, ibi, wà gbà nínú, jẹ́ n sáré lọ rẹ̀ ṣó.
Let's wait then. Okay.
Alágogo dẹ, ìjì ọmọ àforújà, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú, àbámú. Ó ti di ẹran ilé ni o, ó ti di ẹran ètùtù. Ẹ̀rí ayé ti wí, ẹgbà ọ̀run ẹgbà, ó yẹ gbà lọ́wọ́ mi. Gbà. Ó ti ṣe ilé ni o, ó ti di onígbà ajé.
Irọ́ ló pa. A kì í fi ọmọ rẹ̀ bọ rẹ̀. Ọmọ ajé olókun ni mí. Mo ti lé téńté nínú igbá ajé. Ọmọ eléwìí odò ni mí. Mi ò ṣe fi nájà wàràwàrà. Igbá ajé ẹ̀ ti dìgbà òtòṣì lónìí. Ó yá gbà lọ́wọ́ mi. Gbà! Gbà!
Irú kí lèyí o? Irú kí lèyí o? Kàyéfì ńlá lèyí. Kò sóhun tójú onírè tán. Irú kí lèyí? Irú kí lèyí?
Oh baby, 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 baby.
Kàyéfì ńlá lèyí. Kò sóhun tójú onírè tán o.
Ah ah, mo lọ́mọ ìwá wà. Ah ah ah. Kọ́mọ ìmáa bàṣẹ́ jẹ́ mọ́ mi lára. Owó iṣẹ́ tí mo ti jẹ́ sára. Irọ́ ni. A gbọ́dọ̀ rí. Máa wà ní ṣá. Kò lè lọ o. Ah, baby dà.
O ní láti bẹ̀ mí, kí ló ń bẹ̀ mí fún? O ní láti bẹ̀ mí náà. Mo tiẹ̀ ti kọ́kọ́ rò pé wà á ti kọ́kọ́ pa àwọn ìwà pálapàla tó ń wù tẹ́lẹ̀ tì ní. Mi ò mọ̀ pọ́n mi elépo ní ẹwà tó tó go ẹ̀fọ́. Èmi ni wọ́n fi sílẹ̀ lórí ìdúró tí mo wà lórí ìdúró tí mo dẹ̀ ń pè ẹ́ mo yọ̀. Ó dẹ̀ ń tẹ̀lé àwọn riffraffs tẹ́jọ́ ń káàkiri yẹn. Ó ń tẹ̀lé wọn lọ. Wá dé ń sìn bẹ̀rẹ̀ sí bẹ̀ mí. Awíta láìwí, ó sọ fún mi pé ìwọ sùn o lálàá o pé wọ́n fẹ́ fi ẹ́ wọ́n fẹ́ ṣoògùn owó. Ṣé òun rìnrìn ẹni? Ẹni tó bá wọ́n wà kú wà, ṣé kò ní rí ìkúrì? Tó bá wọn kan fi ẹ́ ṣe náà.
Débọ̀wálé, èèyàn ni mí. I'm not perfect. I make mistakes. I hurt people. But when I say I'm sorry, I mean it. I'm sorry, baby.
Moyo, stop deceiving me. Èmi ti já mọ́ ẹ lọ́wọ́. Mo ti já mọ́ ẹ lọ́wọ́. Ọjọ́ wo ló fẹ́ máa gbé mi mọ́ra, gbé mi mọ́ra, gbé mi mọ́ra dà? Mo.
Ìfẹ́ mi, mo mọ̀ pé tara mi náà ló ń bá mi sọ. Ọlọ́run dẹ̀ ti là mí lójú. Mo ti mọ̀ pé nǹkan tí mò ń ṣe ò dáa. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Débọ̀.
Ara ẹ̀ náà nìyẹn. Ara àwọn nǹkan tó máa ń tó máa ń ṣe tó máa ń fi ń padà wí ní àti ọ̀nà padà náà nìyẹn. Ẹ kàn imagine.
Sorry. Baby.
Moyo, ó ṣọ́ọ̀pù ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Yes, baby.
O ò ṣe kí ni mọ́?
Mi ò ṣe runs mọ́. Ah!
Really?
Mi ò ṣe mọ́.
Jọ, ṣé o ti ríṣẹ́ sílé epo ni? Àbí irú iṣẹ́ wo lo fẹ́ ṣe tó máa máa rí owó tó ń rí lọ́sẹ̀? Sọ fún mi.
Ah, Kenny, jọ̀ọ́ torí Ọlọ́run má bínú, jẹ́ kí n béèrè questions kan lọ́wọ́ baby. Babes, wetin you don achieve from this work? See your hair. You no get plenty hair. Wo phone tó ń lò, ó lo Kuban. Even your dressing sef, you never improve. O ní nice dresses. What is wrong with you? Ó wá náà ṣe kí ni mọ́? Why you like this? Tó bá ń tún ẹ̀, wọ́n máa tún ara ẹ̀.
Tèmi yé mi. Mi ò kí ń ṣe baby. Èmi tí mo ní mi ò ṣe mọ́, mo mọ̀ nǹkan tí mò ń sọ náà.
Ah, o ò mọ nǹkan tó ń sọ, babe. Ó jẹ́ má torí Débọ̀wálé balẹ̀ ayé rẹ̀ jẹ́. Because when trust is broken, sorry means nothing.
Yes o. Má gun ẹṣin ọkùnrin, ọkùnrin ò láyọ̀ lè. See, listen.
Àwọn ọkùnrin ò láyọ̀ lè.
Bá mi sọ fún o.
This guy go just dey control you. Eh? We like you na why we dey follow you talk all this thing.
Ẹ wo babes, ó tẹ́ mi lọ́rùn kì í ṣe irú ọkùnrin. Ju pé kán lò mí lọ. Tó bá yẹ pé máa yẹn ti lò mí ńkọ́? I won't be sitting here and saying all of this.
Gbàgbé ẹ̀jọ̀, ah ah, àlá lásán ló lánàá, alágọ̀, kí ló tó wọ́n ń kára mọ́ ẹ̀? Ok, ṣọmọ nǹkan ẹ̀ tó bá yẹ pé ẹ̀rù ń bà ẹ́, anytime tó bá fẹ́ jáde, ìwọ ka Psalm 23. Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Èmi kì yóò ṣaláìní.
Èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù.
Dùbúlẹ̀ ní pápá oko tútù.
Ó tu ọkàn mi lá.
Ẹ wo, ẹ wo, ẹ wo. Ah, mo ti gbọ́, ẹ ṣé. Ẹni tí Ọlọ́run bá ń ṣọ́, kóun náà ṣọ́ ara ẹ̀.
Mo yọ̀.
Well, nothing wey you wan tell the girl, she no go hear. Mo may una leave am abeg, make she go.
Ah, owó fi sílẹ̀, mi ò tẹ̀lé sọ anything mọ́ mo ṣe wà yìí.
Àbòṣe tún fẹ́ lọ wọlé lọ máa ka Bible Psalm 20.
Ebi ń pa mí.
Ṣé o máa ń ka Psalm 23 tó bá fẹ́ jáde?
Tí mo ti ka Psalm 23 ó ti lé 13 years but mo ṣe rántí.
Ó dẹ̀ gbé fóònù ọmọ yìí. Ẹ́ gbé fóònù ẹ̀. Láti 8 tọ́ mi ọmọdé yìí tí ló ń bọ̀ ń bí. This is 9:30. Okay. Ẹ fóònù wo? Fóònù tí mo kúkẹ̀. Ah, fóònù ti kú. Tí fóònù tó ń rí gírí sín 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 sín. Ó tún wá kún sí. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ gbọ́, ṣé kìí ṣe pé ọmọdé yìí ti tún padà sí ìdí ìrìnkúrìn tó máa ń rìn pẹ̀lú gbogbo ìlérí tó ṣe fún mi pé òun ò ní ṣe mọ́? Kí ni mo kóra mi sí báyìí Ọlọ́run?
Ẹ ti ṣú Ọlọ́run. Nígbà yẹn náà làwọn ọ̀kadà yẹn wà. Oh, Débọ̀wálé dẹ̀ ti máa wà worried báyìí. Eh? Ah, kó tẹ̀lé mọ̀ pé mo wà okay, kọ́kàn ẹ̀ lè balẹ̀ níbi tó bá wà. Ah, oh, ah, oh, fóònù ti kú. Eh? Ah, God. Hey. Oh, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣé máa rí bike báyìí? Ah, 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 ah. Ẹ kálẹ́ àǹtí. Yeah, ẹ jọ̀ọ́ àwọn bike máa ń wà níbí báyìí, but mo dé bí báyìí sí mi ò rí bike kankan, mi ò mọ̀ bóyá mo ṣì lè rí bike tí bá dúró díẹ̀ sí.
10 o'clock ló ti máa ń close torí àwọn ọlọ́pàá yẹn.
Ah, mo yẹ fẹ́ ṣe báyìí.
Ibo gangan lẹ ń lọ?
Abiok Street ni mò ń lọ.
Ah, ọ̀nà yín jìn o. Ẹ pé ń tẹ́fẹ́ lọ bá bóyá kó wá gbé yín.
Fóònù mi ti kú ni. Boyfriend mi mo dẹ̀ fẹ́ lọ bá wọn àti wà worried. Ẹ jọ̀ọ́ mi ò mọ̀, ṣé mo lè lo fóònù tí yín? Ṣó wà on?
Iná wà lórí fóònù tèmi.
Ẹ ṣé. Ah ah. Sister, kò sí owó lórí fóònù yìí.
Èmi sọ fún yín pé owó wà ń bẹ tẹ́lẹ̀. Ẹ sọ fún mi pé fẹ́ fi kọ́.
Ah
Ẹni ṣé iná wà lórí fóònù mi, mo ní ẹ. Mo bí ẹ fẹ́ wo táìmù ni.
ah. Mo fẹ́ fi make call ni, boyfriend mi máa ti wà worried ó máa fẹ́ mọ ibi tí mo wà and all. So mo wò pé
Èmi ò ní ká. Ọ̀nà báyìí lèmi ń lọ. Ṣé ká jọ máa lọ bí ẹ máa rọ́kadà kí n tó dọ́dọ̀ wa?
okay, ẹ ṣé. Ah.
Ó yá ẹ̀. Nígbà tó ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe tó pátápátá, ó ṣe wá rántí pé ẹ pé Ẹ ló fún mi. Ah, ah, níbo? Òkè rà. Àdúgbò wa nìyẹn náà. Kí ló wá ṣe ń bẹ̀? Ó wá sí patí ládùúgbò yìí. Ok. Báwo wá ní patí? Ah, kò ń ṣe night party lẹ́ ń ṣe ni. Ah, ẹ tó bá jẹ́ pé hòtẹ́ẹ̀lì lókè rà, hòtẹ́ẹ̀lì kíní wà ń bẹ̀, Olasco hotel wà ní Òkè Rà ń bẹ̀, Òkè Rà ńlá. Ok. Òótọ́ ni o, weekend la wà o, weekend la wà o. Ah, kí la fẹ́ ṣe báyìí? Tí wọ́n bá wá síbí báyìí. Ẹ ètò kan wà ń bẹ̀ náà ni pé báwo ló ṣe fẹ́ find way ẹ láti dé bí báyìí? Òun gangan ni wàhálà tó wà ń bẹ̀. Ok, tó bá jẹ́ pé o lè ṣe bẹ́ẹ̀ yẹn, kò sí problem lé ilé ẹ̀ náà, gbádùn kì í ṣe pé àlejò ni ẹ. Má bọ̀. Ìwọ ló mọ̀, ìyàwó wo ló ń bá gbé kíkiri lájọ tó ti ń wá mi wá bíbá ẹ̀ bá yàwó lé mi. Má bọ̀.
Ah, hey, kí ni mo wá fẹ́ ṣe báyìí o? Ah, ah, bike, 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 uncle, uncle, bike, uncle, ẹ jọ̀ọ́ ẹ gbé mi, Abiok Street ni mò ń lọ, ẹ jọ̀ọ́ máa sanwó fún yín.
Abio Street. Sister mi ò ń ṣe bike man, mo kàn mo ṣe kó láti fi ṣe mo ń lọ sílé ni.
Ẹ jọ̀ọ́ ẹ help me, ẹ jọ̀ọ́.
Kí lẹ́yìn ṣe ń ta ní táìmù yìí, kí ló ṣẹlẹ̀?
Ah, traffic ni, 2 hours ni mo lò nínú traffic yẹn, ó pọ̀ gan-an.
But mo ń ṣe ọlọ́kadà ọ̀gbọ́n ọ̀nà ọbẹ̀ lèmi náà ń lọ, mo lè help yín.
Ah, ẹ ṣé.
But ẹni sùúrù, ẹ má máa rìn ní táìmù mọ́, kò dáa, it's not good.
Mi ò kí ń rìnrìn òru náà, traffic ni. Ẹ ṣé o.
Ọwọ́ ọjọ́ mi, àdúgbò ara ẹni.
Ẹ kúlé o, ẹ kalẹ́ ń bí o.
Oh, oníranù, ta ló ń kí?
Kí ni?
Jókòó, ta ló ń kí? Kò sí èèyàn kankan, èmi nìkan ni mo wà nílé.
Kò sáwọn mọ́mì mi.
Mọ́mí ẹ̀ wò, jókòó járe. Mọ́mí ẹ̀ wò, báwo ni?
Dúró ná, má sọ fún mi pé o ì tí màá rí.
About to.
Eh?
Yes, well, ìyàwó mi ò sí around for now.
About to.
Family tiẹ̀ ńkọ́?
Mo ní serious relationship tó ń wò kí àmọ́ USA ló wà, kò sí Nàìjíríà. Yeah.
Kí lẹ ṣe máa ń kó pẹ̀lú àwọn faraway love?
Okay, o mọ̀ pé distance relationship ló máa ń dùn jù. Yeah.
Well, oníkálukú ló ní choice nǹkan tó bá fẹ́.
Yeah. Àmọ́ also, a máa tó marry because immediately tó bá ti dé báyìí, mo máa settle down ni.
Ó better.
So I'll become a missus.
Ó better, Mrs.
Yeah.
Ó mọ nǹkan, jẹ́ kí n mú ẹ dé guest room wa so wàá lè change láti wẹ̀ kó lè sùn.
Ah. Ṣé bó ní kò sáwọn èèyàn kankan lé?
Yes now.
So, ó máa imagine kí èmi sùn yàrá kan, kí ìwọ náà sùn yàrá kan under the same roof. Kí ló ṣẹlẹ̀?
Ah, yeah, yes now, guest mi ní ẹ̀ now.
Guest ẹni ni.
Yes.
Kò sí wàhálà. But ṣé wàá dé kọ́kọ́ fún mi ní nǹkan tí màá mú náà?
Fún mi, má sọ fún mi pé o ti kó lórí spirit mu.
Yeah. Ah, a ṣe ń lọ náà ni.
O sì ń lò náà ni.
Bẹ́ẹ̀ ni.
Irọ́ ni o.
Òun la fi ń lórí ẹ̀.
Irọ́ ni o. Ẹ wọ bá kò mú bàgbẹ́.
Ó dé lọ bá mi get nǹkan tí màá mú.
Ó kì í ṣàlejò bí sẹ́.
Maybe.
Fún mi, òun fún mi ìwọ lọ́hùn. Ọmọ ẹ̀ ó sì wá bẹ́ẹ̀.
Wàhálà gidi gan.
Ẹ lọ bẹ́ẹ̀.
Débọ̀wálé. Oh my God.
Ẹ lọ ẹ ẹ ó
Débọ̀wálé. So irú ọkùnrin báyìí níwọ náà. Níwọ̀n tí mo ti trust. Ẹ tí mo rò pé ọkùnrin gidi ẹ sọ ẹranko lásán ni ọkọ̀ dàwọ̀ èèyàn bóra ni. Ah.
ó rẹ̀ kan wọlé òun brag lé mi lórí bíi pé bóyá ìwọ náà jẹ̀bi. Àṣé nǹkan tí ìwọ náà ṣe dáa ni? Kó tó ṣe ò dáa náà.
Mo ó ní iye ìgbà tí mo ti ń pè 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 mo ń pè ẹ́, ó ignore call mi, ó tún yá, ó kọ̀ pa fún mọ́ mi létí.
Èmi pa fóònù. Èmi tẹ́ pé fóònù mi kú ni. 2 hours ni mo wà nínú traffic. Ẹsẹ̀ mo fi rìn débi by for 20 minutes. Ah! So nǹkan tójú mi ń bọ̀ wá rí mi. Ah! Ìyá máa jẹ mí o. Ah!
Moyin, I'm so sorry.
You are sorry. Ah! Ẹlẹ́dàá mi á dẹ̀ dà fún ẹ.
Mo yọ̀, mo yọ̀.
Ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Kí ni ẹ? Kí ni?
So, oníyàwó nílé. Ìgbà tí mo dé o sọ pé ìyàwó ò sí around, ò tí marry.
Ẹ ṣé wọ́n wà ráùndì ló bá, ṣé wọ́n wà ráùndì ló bá ń lé ni? Ó fẹ́ bá lé mi jáde.
Ìwọ tó fẹ́ máa lé mi jà bó mọ̀ kémi kò nílé, mi ò lẹ́ni tí mò ń lé.
Ó lé ṣe fámìlì ọkọ ẹ wà bí báyìí ni. Kí ló fà mí sọ?
Wo tó bá dá wàhálà lẹ̀ fún mi nígbà fún ẹ bó ṣe wà.
Wàhálà wo ló fẹ́ dá? Má dá lé mi ru omi láìkẹ́ o, mi fẹ́ o.
Wo tó bá dá lé mi rú, ó lè ní ẹ, ó lè olójú kòkòrò òṣì.
Ó béèrè ìyàwó mi, mo ní about to wed, about to wed. Òde tọ́tọ́ pé ọkọ wà bí báyìí. Ọkọ wà bí báyìí.
Thank you. Babes, ará alẹ́ ẹ̀ ṣé kò fẹ́ wálé mọ́ ni àbí wọ́n ti plan wedding?
Wọ́n problem ti ẹ̀ nìyẹn. Tó bá wù wọ́n kó kéjà àwọn ọmọ nílé. Ìyẹn ọ̀kan èmi. Nǹkan tí èmi tiẹ̀ mọ̀ ni wípé táwa bá ń ka millions, òun máa ma ta biscuit pẹ̀lú sweet lábẹ́ pákó.
Ó burú, can you imagine? But ṣó mọ̀ pé mo yọ kọ́ decide láti fi àjẹrà ẹ̀? Bẹ́ẹ̀ ni, mo ìwà yìí, mo ò ronú marriage, mo ò plan marriage, mi ò pray marriage fún ara mi. Yes, tí wọ́n ti àfẹ́ pé mo fẹ́ marry o torí ọmọ, màá wá lọ fẹ́ babaláyé tí ìyá ọmọ ti jẹ, tó ti jẹ pa. Màá wá wọ̀ pé ké bàbá, I don come. Màá wá fi ọkàn báyìí, màá fi tù ú lójú. Lẹ́yìn ọkàn ẹ̀ báyìí, kó máa ṣe kí ni, kó máa tọ́ bùkátà ẹ̀, èmi á máa ṣayé tèmi lọ. All in the name of the money, not because of say ìyá marriage ń jẹ mí. Kò yé mi.
Ṣé bí nǹkan tí mo sọ fún nìyẹn? Tó bá jẹ́ pé ọmọ ló fẹ́ kó lọ bímọ, then after a year kó padà sẹ́nu iṣẹ́ ẹ̀.
Simple.
Ṣùgbọ́n ó ní rárá o, òun fẹ́ marry o, òun fẹ́ settle down, kí ló kàn èmi? But I'm very sure pé ó pẹ́ bóyá ó máa regret ẹ̀.
Ó á jẹ̀yà á jẹ́wé ya. Ṣé òun ló jẹ́? Ṣé òun? Ah ah, babes, how are you? Ah, eléyìí tó o pè wá láti jẹta tó ti lọ. Ṣé you and your guy na dey plan wedding abi this kind kejì? I no understand na. Tell me how far. Wá jókòó, wá jókòó, mo ti miss ẹ, máa bọ̀. Àbí now? Mo yọ.
Ó dàbí pé gbogbo ò níṣẹ́. O ò níṣẹ́. Èwo ni ìbéèrè tí ò wúlò tó ń bí?
Mi ò ní. Mo ò ní rárá. Iṣẹ́ ò kà mí lára.
Iṣẹ́ ò ká ẹ lára o.
Mo yọ̀.
Mọ́mi, Démọ́lá,
Káàbọ̀.
báwo ni ọkọ mi? Ó jàre. Ó rẹjú díẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni,
Pẹ̀lẹ́.
ìpínlẹ̀ mi ọ̀gá tó rán yẹn dè mí. Mọ́mí, ẹ bá ra nǹkan bọ̀.
Ṣé wọ́n jẹ́ ọmọ kékeré ni ti máa ra nǹkan bọ̀ wá fún?
Mọ́mí, èmi ni ọmọ yín tó wà nílé yìí, àpé méjì.
Mo mọ̀ pé wọ́n náà ni. Ìdí nìyẹn tí wọ́n náà ṣe ń láti tara mọ́ra. Bó ṣe wà yìí, èmi ti ń ra nǹkan fún ẹ látìgbà tó ti wà ní kékeré ni mo ti ń ra nǹkan fún ẹ. Bí wọ́n náà ṣe máa wá ra nǹkan fún ọmọ, òun lè tèmi sáré ẹ̀. Wò ó, òun yìí.
Mọ́mí, kí lélẹ̀?
Ó máa mú ni. Ọkùnrin ló wà fún. Wọ́n ní kò mú. Sórí, lóòótọ́ àwọn ẹ̀dá à ń gbìyànjú. Ọlọ́run ti mọ àkókò tóun fẹ́ dẹ̀dá lóhùn. Ṣó ti yé ẹ? Kó má dàbẹ̀ ní wípé àwọn tó dẹ̀ bí mi yìí wọ́n káwọ́ bọ̀ tán. Irú ìyá wo ni mo ní? Òun lè rí tí mo sá ẹ̀. Ìgbà tọ́lọ́run bá máa ṣe nǹkan ẹ̀, ó ti dúró ìgbà tó bá máa ṣe. Àbáwá náà àwa kóná bò, á sáré kó ba lè yá. Òun ní tí mo ṣe. Fọ́rọ̀ ọmọ pé à ń bẹ lọ́wọ́n ọmọ tí wà tìyàwó ẹ̀ ń bẹ lọ́wọ́n. Ṣùgbọ́n ìwọ náà ló máa mú ìwọ tó jọ́kùnrin, kì í ṣe fóbìnrin.
But mọ́mí, a ti rí dókítà. Dókítà ní àwa òkè, wọ́n náà máa ṣe pé èmi àti ìyàwó mi àwa òkè. Gbogbo eléyìí sìn tí wọ́n bá lò ó, ó lè lọ dá nǹkan míì sára ẹ̀.
Kò sí nǹkan kan tó máa dálẹ̀ o. Ohun tá a fi tọ́ yín nìyẹn. Òun làwa náà mú. Kò yẹ. Nǹkan ìbílẹ̀ ni kò ṣeé fọwọ́ rọ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Kò dẹ̀ ń dá méjì ara, kò sí tó máa ṣe fún ẹ. Ṣó máa mú?
Máa mú bọ̀ ṣé kòkòrò?
Kòkòrò. Ṣé wà lọ mú glass cup wá kó mú ń sìn?
Mọ́mì máa mú.
Ó jẹun, ó jẹun, kò sígbà téèyàn ò lè mú. Lọ mú glass cup wá kó mú ń sìn.
Mọ́mì máa mú, àbí máa mú.
Nígbà tó ti gbọ́. Lágbára Ọlọ́run á bá yín lára mu.
Àmín.
Ìwọ àtìyàwó ẹ̀ fi inú ṣoyún ẹ̀ fóun tọmọ.
Àmín.
Ọlọ́run àwọlá wàhálà mi láìsùn mi. Ó máa yọrí sí rere fúnra wa ni.
Àmín, àmín, àmín.
À mọ̀ wípé ìpìlẹ̀ oore ni oore wa ni lágbára Ọlọ́run.
Àmín, ìyá Adémọ́lá, àmín.
Wàláì tó mọ̀ ni.
Oh, na this kind paro I dey like.
Èmi mọ̀ ọ́ ti yẹ.
So bẹ́ẹ̀ so bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo já kí ló sọ bẹ́ẹ̀ báwo la ṣe fẹ́ ṣe?
Àwọn ọ̀gá ó pọ̀.
Ha, ọ̀rẹ́ mi pàdé mi bóyá gbé wa débẹ̀ kí ló sọ kí ló ká ṣe?
Àwọn àgbààgbà ló sọ pé ọdẹ tó pa ẹran tó ṣètùtù kò ṣe é nítorí ẹran tó pa ọ́, ó ṣe é nítorí ìjọ mi ni.
Ó pọ̀ èwo lẹ́wọ̀n èwo lọ́dẹ.
Ta lẹ́run, ta ló dé?
Ní gbogbo àwọn girls tí máa ń ṣe tí máa ń gbé lọ ṣe deal, ẹ̀yin nìkan lẹ ṣọ́ọ̀jù gbogbo wọn. Yàtọ̀ sówó tó pa wá pọ̀, ẹ tún máa ń ṣe nọ́mà fún mi.
You wan sure now? So wetin you wan sọ, wetin be the deal?
Nígbà tí deal ńlá yìí wá dé, mo wá wò pé ta mo lè gbé fún. Gbé fún mi pé ah, ẹ̀yin lẹ máa ṣiṣẹ́ yìí.
Ó ṣe.
Ọlọ́run, wàláì, but nǹkan tó wà níbẹ̀ ni pé tẹ́yìn bá súnmọ́ wọn bí ìtàn tó ṣe wà yẹn mi ì charge wọn o. Nítorí pé kí ni wọ́n gbé dání gan.
Ah ah, o charge wọn ti báwo. So expect wa ká lọ bẹ̀ kán dẹ̀ fún wa ní token.
Kọ́ lọ ṣoṣo pé àbí.
Torí àwọn tí mo sọ yìí, àwọn tó lè change life yín láàárín ìṣẹ́jú kan ni. Torí pé kí ni tó bá náwó fún yín tán, ẹ máa sọ pé ah, kí ló dé, owó yìí pọ̀, ẹ fẹ́ mọ́.
No wahala now. Èmi tẹ̀ trust ẹ̀ ṣá.
Yeah, now, kò sí wàhálà.
Ẹ ó yá now, how far ìgbà wo la máa lọ?
Tó bá ti yá, màá jẹ́ kó mọ̀.
Okay.
Ọ̀kan tó wà bẹ́ẹ̀ ni pé mẹ́ta péré ni wọ́n fẹ́.
Like three ladies.
Yeah.
Bọ̀bọ̀, mo do am like this. Jẹ́ kémi handle ọkùnrin méjì kóun mọ ẹ̀kan mi, èmi lè ṣiṣẹ́ èèyàn méjì.
Irọ́ nǹkan tí mò ń sọ yìí, àní nǹkan tó fẹ́ kọ́ nìyẹn sẹ́. Wọn ò fẹ́ two sum, wọn ò fẹ́ three sum. Nǹkan tó fẹ́ ni pé ẹnìkan fẹ́ nìkan ló fẹ́.
Kò sí wàhálà, ṣe bí mẹ́ta ni. Kò sí wàhálà náà.
Kò sí wàhálà, a máa rán ni.
We are good.
Deal, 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 deal.
Ó ṣe pàdé mi.
Ẹ wo, kò ní dáa fún lówó tó lówó tí ò ná.
Bẹ́ẹ̀ ni o.
You know, ẹ jẹ́ fi kankan yé yín. Beauty of money is spending. Olówó tó bá lówó tí ò bá ná, wọ́n ní láti gbé lọ sí psychiatric hospital kó lọ treat ẹ̀, because that is part of madness. Ó ṣe máa lówó kó máa náwó.
Ṣe rí èmi, mo fẹ́ bà owó nu jẹ́. Mo fẹ́ kán mọ̀ pé bàbá ńlá kú bàbá wọn ti arrive.
Ẹ jẹ́ ẹ má jà sọ̀rọ̀ lẹ́sọ̀. Ọ̀gbẹ́ni, kí ló ń ṣẹlẹ̀? Ó máa ń fi iyọ̀ sí nǹkan ẹ̀. Aago mélòó làwọn yẹn fẹ́ dé?
Wọ́n ti wà ń sàlẹ̀ àtẹ̀kọ́ tí mo dé yẹn náà lájọ dé.
Dé tó máa fi iyọ̀ sọ́rọ̀ ẹ̀. Kí ló dé tó máa fi iyọ̀ sọ́rọ̀ ẹ̀?
Ẹ farabalẹ̀ o.
Ẹ kí ló dé tó ti jẹ́ kó àwọn ọmọ yẹn máa bọ̀ lókè látẹ̀kọ́?
Ẹ ní sùúrù.
Ẹ ti fún mi lọ́dà ní sà.
Ẹ fara yín balẹ̀, ẹ má jẹ́ kára yín gbọ̀n. Mr. Man, irú àwọn ọmọ olùkọ́ wa.
Chama, ó yẹ kẹ́ mọ̀ mí náà, àwọn spec yìí mo kó wà. Àwọn tó
Tèrè.
American spec.
Ọlọ́run full option.
A ṣeré.
Ẹ má wò ó. Kenny, Kenny, ẹbí máa bọ̀ máa bọ̀.
Yes.
Orí ìyá mi o.
Kenny yí dáadáa yí dáadáa, ẹni ló pọ̀.
Ọ̀pọ̀.
Ajé.
Oh, how are you doing?
I'm fine.
Ah, mama mia.
Ẹni pẹ́ jà.
You are beautiful.
Thank you.
So what do you call your name?
Kenny.
Ah, what a lovely name.
Kenny. Ah.
Ẹ sà. Ẹ ọ̀nẹ́bì, ọ̀nẹ́bì, ẹ kí pẹ́ ní kejì wa náà.
Wait.
Moyo, Moyo, come upstairs, baby.
Yeah.
Ṣáyé ni mo wà bọ́run.
Ah, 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 ajé o, ajé o.
Wow. Black ebony.
Ah, black is beautiful. Wo, my dear, tán, tán, jẹ́ ká rí gbogbo ẹ̀.
Turn around.
Kí ta ni yí fún yín?
What is wrong with you?
Mọ́yọ̀.
Moyọ̀.
Come back. Ṣe Mọ́yọ̀.
Moyọ̀. Moyọ̀. Fúnkẹ́ má jẹ́ kó jáde o. I'm very very sorry.
Dáhùn tètè.
Moyọ̀.
Ah!
Moyọ̀.
Kò gbọ́dọ̀ lọ o, ọmọ yẹn ò gbọ́dọ̀ lọ o.
Bring her back here.
Ẹ wò, ẹ wò, Maisha, ẹjọ́ máa bí fúnlọ́ máa bẹ̀rẹ̀ ti yín, máa lọ mú àpàdé jù.
Lọ mú wá, come on.
Màá dọ́gbọ̀n owó ẹ̀ tó bá mu wá.
Tó bá tiẹ̀ lọ tó wà bí o gbọ́dọ̀ lọ.
Ẹ fi yẹn lẹ̀ rí nǹkan tí lè gbé sẹ́yìn.
Ilé yóò gbọ́dọ̀.
Come on, don't be selfish.
Rọ ilé yóò gbọ́dọ̀ lọ.
Bóyá nonsense ló ṣe yẹn náà. Wọn ò force ẹ ṣe nǹkan tó ṣe yìí. Láàrin mi àti ẹ, you love me for this waka. Yes now, you say you wan follow us. Why you know say you no get interest if you no follow us? I no like am. Ọlọ́jẹ́jú wa ń bẹ̀, you just go fuck up, you just go do nonsense. See you like this, I dey provoke. Ah, I no like am abeg. Ó tí ó kọ̀ọ̀kan lọ ṣe nonsense bẹ́ẹ̀, ọlọ́jẹ́jú wa ni. Ti fuck up, I no like, see, no just look me, I no even like the way they look me, I no like am.
Moyọ̀ ṣo fẹ́ gbọ́. Ó fọ́nbù gan, ó fọ́nbù gan big time. Tíṣẹ́ yóò bá kú ẹ̀ mú wa ní jókòó sílé. Ṣé torí ẹ̀ ló ṣe fẹ́ bà business àwa jẹ́ fún wa? So adẹ́tẹ̀ ni ẹ, ó lè fún wàrà bó fẹ́ da wàrà tí wàá dànù àbí? See, listen. Ẹyin tí ajá fi bọ́mọ ìṣe ló fi ń ge jẹ o. Mi ò ní sọ pé mo mọ̀ ẹ́ rí o, Moyọ̀. Mi ò ní sọ pé mo mọ̀ ẹ́ rí, I'm serious.
Babes, abeg, I dey God beg una. Ẹ má bínú sí mi now. Ajá mi ò dédé gbó. Èmi ni mo mọ̀ bọ́tá
Source dey worry you. When you turn dog wey dey bark, I no understand. Ajá ògbó, ajá ògbó. When you, I no get. You sit down there, you offend us, you spoil business for us. Ojú òsì wọ́n sọ pé ajá kan ògbó, ajá kan ò ṣe kinní kan. See, no try me o, I no just like am. Go get out, go just get the fuck out of my sight. Good nonsense wo nìyẹn? Jókòó ṣì bá mi sọ shit. Una dey craze, all of una.
Hello?
Hello, Ṣẹ́gun, báwo ni?
Ṣẹ́gun báwo? Ṣẹ́gun kọ́ ló sọ̀rọ̀, wrong number.
Wrong number kẹ̀. Ṣẹ́gun ló fún mi ní nọ́mbà yìí.
Oh, I don't know, bóyá ẹ miss number kan or something.
Ẹ ní sùúrù, ṣé àbẹ́ ìníyàwó ẹ̀ ni?
Ìyàwó báwo? Mi ò mọ Ṣẹ́gun tẹ́ ń sọ. Wrong number lẹ́ ń pè.
Ok, ẹ ṣé.
Mi wo nọ́mbà tó fún yín dáadáa.
Ṣẹ́gun ṣe ń pe nọ́mbà yìí, mo ṣe type ẹ̀ náà. Kí ló wá ṣẹlẹ̀? But voice lady is sweet o. Bóyá kí n pè é padà, you know. She has a nice voice. Ó dẹ̀ dáhùn dáa. Jẹ́ n pè é padà, kò sí kankan.
Oh God! Hello! Èmi náà lẹ ṣe ń pè é.
Ẹ má bínú, yes, mo mọ̀ pé ẹ̀yin náà ni mo ń pè. Démọ́lá lorúkọ mi. Ẹ jọ̀ọ́, ṣé mo lè mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀?
Sorry, why do you want to know my name?
No, it's nothing serious. Ṣé rí tí mo ṣe bá yín sọ̀rọ̀ yẹn, ẹ tiẹ̀ mo rí pé ẹ bínú pé ó jẹ́ wrong number, ẹ bá mi sọ̀rọ̀ dáadáa. Mo wá fi pé èèyàn tó tẹ̀lé attend sí mi bẹ́ẹ̀ yẹn, bóyá ìmọ̀ ẹ̀tẹ́ ni ẹ tẹ̀lé, jẹ́ ọ̀rẹ́, not nothing, bóyá kàkọ́ lè jẹ́ ọ̀rẹ́ náà ni.
Okay, I'm Moyo, sorry.
Oh, Moyo, sorry. What a lovely name. Ẹ jọ̀ọ́, ẹ save number mi in case tí bá gbé yín ní next time, ẹ lè mọ ẹni tó ń sọ̀rọ̀.
Okay.
All right, ẹ ṣé, all right.
You're welcome.
Démọ́lá, kò sí tó burú bẹ́ẹ̀.
Ma?
Kò sí tó burú nínú pé èèyàn fẹ́ ìyàwó méjì. Sórí tó bá jẹ́ pé kì í ṣe wípé ìyàwó ẹ̀ bẹ lọ́hùn sí ní ààyè ọ̀tọ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ ìyàwó kejì, wọ́n lórí ọmọ ló ọmọ wáyé. Mo bí pé náà àjọ ọlọ́mọ láyé, ṣé wò ó rò bẹ́ẹ̀ ni? Kò sí tó burú o. Ìwọ ló ní inú ilé ẹ̀, àṣẹ tó bá dẹ̀ pa ló gbọ́dọ̀.
Mami, ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, òun ló yé mi. Jẹ́ ń pé méjì obìnrin kò dé náà. Mummy, mi ò fẹ́ wàhálà fún life.
Kò sí wàhálà kankan bí kan. Démọ́lá, wàhálà wo ló fẹ́ wà?
Wàhálà wo ló fẹ́ wà after 5 years? Ọdún 5 tó ti wà ní ẹ̀yìn tí ò bímọ, kò pa kò yé. So wàhálà wo ló wo? Look here, for how long la fẹ́ ṣe ilé ìgbà? For how long la fẹ́ ṣe ilé ìgbà? You are a man. Àìtó yín kọ́ là ń darọ́ bò. Ìwọ ló ní owó ẹ̀ tó fẹ́ ná. Èyí sọfà tó bá ti ṣe ojúṣe ẹ láàrin àwọn méjèèjì, kò lè sí wàhálà. Wọlé jáde, wọlé jáde, wọlé jáde, ó bá tán. You are a man now. Bèrè lọ́wọ́ mọ́mí ẹ. Mi ò fẹ́ jáde yàrá ẹ̀ gbà mí pàápàá.
Èmi fẹ́ rọ́mọ ọmọ tèmi lásìkò jọ ojú ń kàn mí.
Mommy, Daddy. Okay, ẹ jẹ́ kí n sọ fún yín. Ó ní ọmọ kan tèmi fẹ́, but mi fẹ́ ṣí aṣọ kúrò lójú eégún. But since that he insist, máa ṣe.
Ah, wo, kì í ṣojú eégún nìkan ló ti máa ṣe o. Mo fẹ́ kó bọ́ sọ fún eégún gangan kárí nǹkan tó wà ní ẹkún yẹn ni.
Daddy, ẹ má ṣe sùúrù.
Sùúrù, nǹkan tó pẹ́, nǹkan tó bá ti yá kàn ń pẹ́ mọ́. Àìrọ̀, nǹkan tó bá ti yá kàn ń pẹ́ mọ́.
Yes.
Yes.
Gbé wá, àyà wa gbà.
There's problem. I meet her very soon. Mo yọ̀ sórí, kí ló dé? Kí ló dé tó ń fífẹ́ ṣàwọn sí mi?
Dèmọ́lá, jẹ́ ká kúrò lórí ẹ̀. Báwo ló ṣe máa níyàn sílé tó ń dọkà láàmú?
Ìkankan náà ni méjèèjì. Oníṣu ló níyàn, oníṣu náà ló lè lùbọ́ tá a fi ń ràmàlà. Ara tó bá wo lómi gbóná ló lè dá. Àti iyán àti ọkà kò sí ìtò lọ́nu méjèèjì.
Abẹ́lé jayán lèmi, jẹ́ ká sọ nǹkan méjọ.
Ah, mo yọ stop ẹ̀. Ìgbín tèmi ti tẹnu mọ́gì, ó dẹ̀ ti di dandan kí n gàn án. Ah, wọ́n ní kó sọ fún mi iye tó orí ẹ̀ bá jẹ́ máa lọ wá tí n bá ní máa wá lọ́nà kú Jẹ́ máa mú ìyàwó mi lọ lé.
Really? Ìyàwó ẹ̀dá.
Ìyàwó mi
Àwọn ṣàlàyé kò máa pa mí lẹ́yìn, please come on face.
Ilé ò ń ṣọ̀rọ̀ àwàdà o.
Tèmi yé mi torí pé inú mi dùn ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah ah, kódà ká bẹ̀rẹ̀ báyìí. Mọ́mí àti dáàdì ńkọ́? Oh, Ọlọ́run àforíjì wọn, ẹ̀yìn wọn á dà. Oníkálukú bá dé bus stop ẹ̀ náà, ó máa bọ́lẹ̀ ni. Ẹ́ kọ́lọ́run jẹ́ kọ́dún kó jìnnà síra wọn ni. Wá fọkàn ẹ balẹ̀, o ò ní problem. Ayé tẹ̀sí ò jẹ, ìrù díẹ̀ á jẹ. Wo gbà pé ilé gidi ló wá ẹ̀, ilé aláyọ̀, ilé ìdùnnú ló wá ẹ̀. Fọkàn ẹ balẹ̀, àmọ́ o, gbogbo nǹkan tó kù báyìí ká ṣe pápápá ni, torí wọ́n ní ta bá pẹ́ lórí mi, èsì kì í ṣe abábẹ́ ni. Ká ṣètò ìgbéyàwó kíyàwó máa bọ̀ nílé ni o.
Mọ́mí, ọwọ́ Démọ́lá ló wà.
Ah.
Parọ́ mọ́ mi lójú mọ́ mi. Èmi ti ready àbí mọ́ mi ṣe rẹ̀?
Mo ready o. Ah. Wo bóyá kò sọ fún ẹni, ilé ọlá ló dé yìí. Wo owó wà, gbogbo ohun tó bá fẹ́ ná wa, àwa ṣetán láti ná. Ohun tó bá fẹ́ gbà ní eyín kò sí àníyàn kankan kó bẹ́ẹ̀ báyìí, gbogbo ẹ̀ la máa kó débẹ̀.
Irú kí lèyí o? Irú kí lèyí o? Kàyéfì ńlá lèyí. Kò sóhun tójú onírè tán. Irú kí lèyí? Irú kí lèyí? Kàyéfì ńlá lèyí. Kò sóhun tójú onírè tán o. Looking strange but real. In a crazy world where we living. Báwo lèèyàn mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Èyí jọ mí lójú, èyí yà mí lẹ́nu. Àṣé àòríjìnà la ò rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Àṣé tá a bá dẹ̀gbó títí títí a ó rà.
Ah, my dear, ẹ mọ̀ ọ́ rìn.
How are you?
Àlejò ńlá ló wà nílé. Ẹ rí wípé Démọ́lá ó mójú lọ sọ́jà, ó ń bọ́ ọmọ tó dùn wálé. Dádì, àníyàwó tí Démọ́lá mú wá nìyẹn. Mọ́yọ̀ ló ń jẹ́.
Ojú tó mú lọ sọ́jà náà dà? Ṣé nítorí aṣẹ́wó tó wà lórí ìjókòó yìí lẹ́yìn sọ pé ó mójú lọ sọ́jà? Onínàbí yìí. Ṣé lè wà ní obìnrin tí wọ́n fi ń tọrọ fún yàwó?
Dad, ó dà pé ẹ̀ ń ṣe mọ́ torí ẹ̀rù wọ́n yọ.
Gbé gbégbé ní sọ̀hún, ta ni mo yọ̀?
Mo yọ decent, she's a very decent girl.
Decent kọ́. Ọmọ kílọ̀bù lélẹ́yìí. Àbí nǹkan rọ́ọ̀lù yẹ ẹ ni.
Dádì,
Nǹkan ṣọ̀wọ́n fámìlì yẹ ẹ ni. Mo mistake ni.
ẹ wò ẹ my dear, torí ìmúra ẹ̀, ó múra dáadáa. Ó múra ìmúra pé mò ń lọ sọ́dọ̀ àwọn ìyá ọkọ mi àti bàbá ọkọ mi ní ìmúra tó mú yìí. Ó nice, ó wà òkè. Bẹ́tẹ̀ mi ò mọ nǹkan tẹ́ rí tó fi di oní nọ́ọ̀bì kankan.
Ẹ kàn lójú ni ẹ fi ríran. Ṣé ìwọ àti yí ẹ fẹ́ máa gbómi lẹ́nu ni? Ẹ fẹ́ máa lọ́ mí fún? Ó tẹ̀ da, ara kérúbù ni ẹ. Ṣé ẹ ríran?
Ó pẹ́ tí mo ti ń gbàdúrà fún bàbá ọkọ mi tì. Inú mi dẹ̀ dùn pé mo mọ̀ yín lẹ́nu. Ṣùgbọ́n chief, ṣé wàá fẹ́ gbọ́?
Àìṣe oníbàjẹ́.
Hi chief, èmi nìyàwó tí Démọ́lá máa fẹ́, tó lè máa ṣe wedding fún láìpẹ́. Ṣé wàá níbi tẹ́ ní kí gbégbé má gbé, ibẹ̀ ló máa gbé. Ibi tẹ́ ní kí tẹ̀tẹ̀ má tẹ̀, ibẹ̀ ló máa tẹ̀. Pé ẹ pè mí ní olóṣò yẹn, màá fẹ́ Démọ́lá. Wọ́n tiẹ̀ bá mi ń tà because oníṣẹ́ tó fẹ́ lọ ṣe fún mi ní. Mọ́mì, ó dàbọ̀ wá.
Ṣé ìyàwó lélẹ̀? Níbo ló lọ?
Daddy, ẹ ṣàgbọ̀ tó ní kí n bá òun tàkùn nìkan tó fẹ́ ṣe fún mi. Á better kẹ́ release mi kí sáré lọ ṣe.
Ó lè lọ.
Mọ́mí mi ní pẹ́ máa dé sí.
Ó lè lọ. Àbí nǹkan ṣe ẹ́ ni?
Ẹ daddy, máa mi ò ní.
Démọ́lá.
I promise you mi ò ní pẹ́.
Démọ́lá.
Daddy, ẹ wo mo ń bọ̀.
Ṣé òun náà mọ̀ ẹ́?
Ẹgbẹ́ nu ẹ sọ́hùn. Alábòsíà, èké ti pa kú lọ, bábòsí ẹ lọ.
Daddy, ẹ take it easy, sir.
Mo ti wò ó lórí tẹ́lì, mo gbọ́ lórí rédíò. Mathematically 100 to 1 ní ratio. Tẹ́lẹ̀kẹ̀dẹ̀.
Darling, jẹ́ ká fi sọ́jọ́ mi. Time ti lọ, mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe nílé.
Mọ́yọ̀, ìfẹ́ mi, ayọ̀ mi, ọjọ́ ayé mi, ṣòrí dábàá fógún ọdún pilẹ̀ wèrè. Ọjọ́ wo gan-an ló tó fẹ́ já ọjà? Mo fẹ́ kó jẹ́ wípé ó máa lọ mọ àwọn parents mi, especially my dad. Kémi náà lè mọ àwọn parents ẹ̀ tó bá ti jọ mọ́ra wọn, ká ṣe kí ni ká sún sí next step, ká ṣètò ìgbéyàwó wa kí n gbé ẹ sílé gẹ́gẹ́ bí ìyàwó mi.
Ah, darling, kò sígbà tá a dáṣọ tá a rí lẹ̀ fi wọ́.
Yes, baby.
Àtòkù, àtàyèmí, ìwọ ló ní. So, kó tó di ending of the month.
Really? Really?
Yeah.
Right. Hit me. Wait, I need ọ̀rẹ́.
Ó pọ̀, ó pọ̀. Wo jẹ́ kí tètè máa lọ.
Just like that.
Àbí náà.
Ìgbà wo ló dé lẹ́nu sí i? Ó wọlé òde tún ló ń lọ bẹ́ẹ̀. Ah, no, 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 jẹ́ kí n sáré ṣe nǹkan tí mò ń ṣe. Ó ti yẹ ká máa lọ club.
Ah, no, no, no. A máa sọ club yẹn lójú mi.
Màmí wà nínú mọ́tò.
Mọ́mí wà ní mọ́tò, àjẹ́ ń lọ kí wọ́n.
Irú mọ́mí wo là ń sọ, irú èwo ló ń sọ? Màámi kọ́ ni mo sọ, ọmọ ẹlẹ́ni wà ní mọ́tò. Mo fẹ́ lọ já sí ilé girlfriend mi.
Ìgbà wo ló tó fẹ́ change? Ah, látọjọ́ yìí, ṣé bó ti máa rí?
Ah, méjì ọba ló ń sọ̀rọ̀ báyìí. Báwo ló ń ṣe bí ọmọ kékeré báyìí?
Ọmọdé náà ni mí tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ obìnrin là ń sọ yìí. Ọlọ́run ní yọ̀rọ̀ wọn kúrò ní ayé tèmi. Ah, tí mo máa fi lo 150 years yẹn láyé, èmi àtobìnrin lájọ máa lò. Kí ló ń ṣe ẹ́?
Àmì
Ó mọ̀ pé ọmọ ògbóró ni mí tí mo níbọn. Bó ló fẹ́ kí wọ́n á ṣùtì mọ́ mi sí?
oníbọn
Ó mọ̀ pé mo níbọn.
AK-47 àbí tàwọn DSS.
Òun rè inú ṣòkòtò níbi ló wà. Àwọn obìnrin dẹ̀ ni mo fi ṣùtì ẹ́.
Bámidélé, Bámidélé.
Ẹ́ náà.
Ó ṣàwánú mọ́tò báyìí. Let me see of them. Rọra bẹ́ẹ̀ o, rọra bẹ́ẹ̀ o.
Tó bá máa fi di
Next week lágbára Ọlọ́run, mo mọ̀ wípé yẹ kí n ráyè kájọ jáde.
Okay. All right, great, great. All right, go take care, ṣùgbọ́n.
Okay, ọ̀yà.
Oh,
Ẹ wá kí ìyá mi. Ó máa kí mọ́mì mi náà.
sure, sure. Mom, see.
Yeah.
Hello. Hello. Hi.
Yeah.
Máyọ̀wá lórúkọ mi.
Oh, Mr. Mayo, nice to meet you.
Ẹ̀yin kan.
Moyo.
Moyo.
Moyo, thank you.
Nice meeting you.
Same here.
Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni o.
Oh, yeah.
Yeah. Okay, ọ̀rẹ́.
All right.
So, I'm all right.
All right, there.
All right, take care.
Take care.
All right.
Drive safe. Oh. All right. You too. Marora. Adọ́rípọ̀. Adọ́rípọ̀. Wá bá wọn ṣí gate jọ. Ṣí gate, my friend, kí ló ń ṣe ẹ́? Àbí idiot ni Moyo ni? Ó rí mi. Mo dárúkọ ara mi fún tún ní nice to meet you. Moyo. Bámidélé.
Kí ló ṣẹlẹ̀? Ah, kí ni fóònù mi wá lọ́wọ́ ẹ̀? Kí ló dé? Màá mi mú fóònù jọ. Ah, òtún ti wá pàṣọ délé náà tán. Àbí? Ẹ kí ló dé tó fi mú? Mo láì kéré gèlè tó máa ń ṣe yẹn. So tí n bá lo fingerprint, wàá mọ́wọ́ mi wàá fi ṣí. Tí n bá lo nọ́mbà, wàá wá wàá ṣí. Tí n bá lo pattern, wàá wá wàá ṣí. Má rí. Ó sì máa ṣí eléyìí tí jẹ́ pé ó máa gba ẹ̀mí ẹ̀ lọ́jọ́ kan. Ṣọlá tó bá ń wá fíǹdì kókò, nǹkan tójú ẹ̀ ń wà lójú ẹ̀ máa rí. Ṣó ti gbọ́? Kí ló ṣẹlẹ̀ náà? Mo ń kọ́ fún ẹ, òun parẹ́ gbogbo gbà, writing mi ò dáa bí? Kò sí problem. Tó o bá gbọ́, tó o gbọ́, nǹkan tójú ẹ̀ máa rí. Ara ẹ̀ máa kọ̀. Ṣó ti gbọ́? Fa hypertension para ẹ̀. Ìyàwó nìkan níyàwó.
Ó ṣẹ̀dẹ̀ sí rí nsìn, ó ti rí. Reply ẹ̀ náà. Dá lómi tẹ̀sí máa pàdé. Ìwà alágbèrè ọkùnrin yìí, aláìnítẹ́lọ́rùn, ṣé lè yóò tó ẹni? Àgbàyà ni ẹ́.
Jẹ́ kí n gbọ́ràn jàre. Jẹ́ kí n gbọ́ràn. Gbogbo nǹkan tẹ̀mí sáà ń sọ fún ẹ. Má fa hypertension para ẹ̀. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí ẹ, èmi kọ́ o. Èmi kọ́ o. Wọ́n ló ń wá nǹkan tó kò sọnù lọ́wọ́ ẹ̀ káàkiri o. Ṣí ọ. O wíwí wíṣì.
Bámidélé, ó ní ajá fún ẹ.
Ṣí ọ. Olórí mi, ṣó rọ̀ lórí.
Moyo. Moyo. Àbájọ náà. Àbájọ tí mo sọ fún ẹ pé kó wá lọ mọ àwọn parents mi tó ń sọ fún mi pé ẹ a máa lọ lọ́la, tó bá ti dọ́là á tún dọ́là. Moyo, aṣọ ọ̀rẹ́ mi ló ń fẹ́. Ọ̀rẹ́ mi. No, wait. Ṣé o mọ bí mi àti bàbá yìí ṣe bá ṣe jọ close tó ṣá? Family friends ni wá. We went to the same school. A jọ graduate ní college kan náà ni. Babe.
Máyọ̀wá, to God who made me, mi ò mọ kọ́rọ̀ ẹ̀ ní Bámidélé. And God is my witness, mi ò fẹ́, mi ò dẹ̀ lè fẹ́ láíláí.
No, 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 no. Ah, kí ló ń ṣe náà? Ṣé èmi jọmọ kékeré ni? Mo ń ṣọmọ kékeré tí má tẹ̀ jọmọ kékeré gan. Ṣé mi ní làákàyè ni? Then tó introduce ẹ sí mi as girlfriend. He called you his girlfriend.
No, sweetheart. Nǹkan rí ń wò lẹ̀ ni. Ẹrù tí mo kó sẹ́yìn ló wọ Bámidélé lójú. Ojú lásán ló fi rí. Etí ẹ ò lè kàn. Mi ò lè fẹ́ Bámidélé. He's married. Mi ò dẹ̀ ready àti ṣe second wife.
Oh, o mọ̀ pé ó ti marry. Ó ti marry. Báwo lèèyàn ṣe máa gbéyàwó sílé tó jẹ́ pé oúnjẹ olóúnjẹ? Mi ò tẹ́mi jíṣẹ́ jíyà tí mo lọ sọ́jà tí mo ra nǹkan ọbẹ̀ tí mo prepare. Oúnjẹ wa délẹ̀ tó lọ yọ síbi ó fẹ́ máa jẹ. Wo jọ torí Ọlọ́run. Nǹkan tó wà níwájú ẹ tó múnú mi dùn.
Ọjọ́ ọ̀la wọn ní bàjẹ́ o.
Àmín.
Ẹ̀yin ẹ náà tó fẹ́ fi lélẹ̀, tó fẹ́ fi fẹ̀yìntì dáadáa, kò ní dìbànújẹ́ mọ́ ẹ lọ́kàn o.
Ó kàn bẹ̀lẹ̀ jayán ni. Ṣé wàá rí bó ṣe wà yẹn? Kò fọwọ́ kàn mí rí. Débi tó máa ṣí mi láṣọ wò.
Are you sure?
Sure.
Don't raise my hopes. Ṣé kò ń ṣe opó ń tọ́ mi ṣá? Wo, anything tó bá fẹ́ kí n ṣe fún ẹ, béèrè, mi á ṣe fún ẹ o. Tó bá jẹ́ pé mo dẹ̀ ṣe àbí mo fi nǹkan kan jẹ ẹ̀yà, just ask.
No, okay. Okay, tó bá fẹ́ kó dá ẹ lójú, jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn parents ẹ lọ́la.
Alright. You don't mean it?
I do.
My parents?
Yes.
Oh, baby, come closer. Come closer. Shamja, shamja. Uh-uh.
Èmi àgbáyà òṣì, oníranù, olójú kòkòrò, aláìlójútì, gbogbo ìjọ jíjẹ ni. Bámidélé, ọ̀rọ̀ mi ò lé sí àbí?
Òun wá ẹni tó máa fẹ́ lésì. Ó fẹ́ kémi àti ẹ sọ̀rọ̀ àwa di set kan náà. Àbí? Àyè wa dà. Èmi ò ráyè. Ó rí pé mo busy pẹ̀lú ijó ni, mo ń ṣe fàájì ni. Ọ̀ máa jáyé ó ní o, mi ò mẹ̀yìn ọ̀la o.
Sọyọ́ fún fi mí jó àbí?
Máa jáyé ó ní o, mi ò mẹ̀yìn ọ̀la o.
Wo, má worry, kó tó pa mí àfẹ́jẹ́ sàwọn tó ní ẹ́.
Àwọn wo ló ní ẹ? Sọ fún mi. Gbọ́ mi dáadáa. Ẹni tó bá wù ẹ́ kó lọ fẹjọ́ tèmi sùn. Mi fọ́ jọ ọmọ ọwọ́ ló pè mí ni. Kí ló ń ṣe ẹ́? Èmi kúrò lọ́mọ àgbékọ́rùn lọ sóko. Gbọ́, fẹjọ́ mi sùn ẹni tó bá wù ẹ́. Èmi ò máa jáyé ó ní o, mi ò mẹ̀yìn ọ̀la o. Àti ẹ̀jẹ̀ ni tó fine tó ń bá mi sọ̀rọ̀. Ó dẹ̀ òru. Ó rà àwọn ọmọ tí mò ń gbé kiri, ó rí mo yọ ni. Ṣó yẹ kí wọ́n máa compete pẹ̀lú mo yọ? Irú ẹ̀ pẹ̀lú mo yọ.
Lẹ́nu ẹ̀, èmi ò fine àbí?
Yes.
Oh, mi ò fine lórí mi ló ń lé mi kiri nígbà yẹn kó tó fẹ́ mi.
Alo fine.
Mi ò fine. Tó yẹ pé mi ò fine, wọ́n náà wọ ọmọ wa náà, bó ṣe fine.
Ah, ọ̀dẹ̀. Ṣé wọ́n lọ́mọ jọ ni? Ṣé bẹ́ẹ̀ mi lọ́mọ jọ?
Èmi lọmọ jọ.
Ìwọ kọ́, ìwọ kọ́, ìwọ kọ́. Ẹ ọmọ tó da bẹ́ẹ̀ ló fi ń wéra ẹ̀. So ọmọ wa máa jọ ẹ́. Wàá rò pé àwọn èèyàn máa pè ní fine boy káàkiri káàkiri. Èmi lọ́mọ mi jọ, èmi ní òpònú.
Ṣé o rò pé àwọn tó ń kó káàkiri, àwọn onídọ̀tí olórin tó ń kó káàkiri, ṣó fine tó mi? Ṣé wọ́n dá tó mi? Ah! Mo ní gíláàsì lọ test ara mi gan, kó má ti fún mi lárùn. Because onídọ̀tí ni ẹ, aláìlójútì ni ẹ. Ah! Mo regret pé mo fẹ́ ẹ. Mo regret pé mo fẹ́ Bámidélé.
Èmi ni wọ́n sọ pé o regret.
Yes, mo regret pé mo fẹ́.
Èmi ni wọ́n sọ wípé o regret pé o fẹ́.
Yes, mo regret pé mo fẹ́.
O regret pé o fẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Aláìmoore ni ẹ. Ò ń gbénú ilé, ò ń jẹun ọ̀fẹ́, ò ń wọṣọ ọ̀fẹ́, ò ń jata mi, ò ń jẹpo mi, wá sọ wípé o regret pé o fẹ́ mi. Ah! Alátẹnujẹ ni ẹ. Ó gbá mi ní etí. Èmi ló gbá létí. Come here. Come here. Come here. Ó gbá mi létí.
Kí ni dáàdi bá mi sọ? I'm old enough to make my own decisions. What's that?
Démọ́lá,
Mọ́mí, mo gbọ́ yín.
Démọ́lá,
Mo gbọ́ yín, mọ́mí.
látìgbà tí mo ti bí ẹ tó ti wà ní kékeré, ìwà tó wù mí ìrírú ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí. Kí ló ṣẹlẹ̀? Ẹ́ irú ìsáàsì wọn lọ fún bàbá ẹ yẹ.
Mọ́mí, máa insult wọn jù bẹ́ẹ̀ lọ. Máa yájú sí wọn jù bẹ́ẹ̀ lọ. Kí ló dé? As long as tó o bá fẹ́ kí n fẹ́ ọmọ tí mo fẹ́ fẹ́, mọ́mí, máa wojú wọn jù, máa wojú. Kí ló dé? Ah, ọmọ tó yẹ kó complain yẹn, ìyàwó mi kò complain. Kí wá ti dáàdì? Ah, mọ́mí, ẹ̀yin náà lè máa sọ pé orí ọmọ ló pọ̀ wáyé. So why dey change ọ̀rọ̀? Iṣẹ́ ìfẹ́ kí n bímọ ni. Ẹ sọ kí ni wá ní issue?
Bàbá ẹ̀ náà fẹ́ kó bímọ.
So kí ni issue?
Orí ọmọ ló pọ̀ ọmọ wáyé lóòótọ́. Ìyàwó ẹ̀ ti agree, ṣùgbọ́n kì í ṣe irú ọmọ tó gbé wálé yìí ló yẹ kó gbé wálé. Ọmọ yìí ò kì í ṣe ọmọ dáadáa. Ọmọ tó dúró wájú bàbá ẹ̀ tó ń sọ nọ́sẹ̀sì ọ̀rọ̀ jáde lẹ́nu. Dàsí ìpè tó bá fẹ́ mọ ìwọlé. Alẹ́ mi àti bàbá ẹ̀ àti ìyàwó tó wà ní ẹ̀gàn òun ò fẹ́ rẹ́ nìkankan.
Mọ́mí kò fẹ́ rí náà nìyẹn. Ó lè ní reason kan, one or two reason tó fi feel pé òun ò fẹ́ rí.
Rí sí orí burúkú wo ló ṣe máa sọ bẹ́ẹ̀.
Mọ́mí, ó lè ní reason. Ah, màmá pé lórí video call, a máa sọ̀rọ̀ lórí phone, kò jíjọ́ lọ́ka ríra wa, kí là ń ríra wa fún àti ríra wa jù àti ríra all my life I been seeing you.
Ah, ah,
I'm tired of seeing you. Tó bá dé wọ̀n rí kò rí náà nìyẹn. Kí ló dé? Ah, wọ́n ò ṣe yín, mọ́mí.
wọ́n ti ń ṣe mí. Wọ́n ń ṣe mí.
Mọ́mí, kí ló ṣẹlẹ̀? Wọ́n ò ṣe yín, kí ló ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ kán ṣe mí báyìí?
Mọ́mí, wọ́n ò ṣe yín.
Wọ́n ti tì bí ọmọ ṣe mí báyìí.
Wọ́n ti ń ti fi ọmọ ṣe mí.
Mọ́mí, wọn ò ṣe kò sí èèyàn tó ń ṣe yín, mọ́mí, ẹ wà òkè.
Démọ́lá.
Love mi ni mo ń sọ, ọkọ tó ń dùn mí máa.
Démọ́lá, Démọ́lá, má sùn, jí. Má sùn.
Mọ́mí, mi ò sùn.
Ó sùn, ó sùn.
Mọ́mí, mi ò sùn ṣé.
Mo lọ sùn kó jí, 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 jí.
Ah, mọ́mí, ẹ̀yà sí láti ní kẹ́ wake up, ẹ̀ ń ṣe bí old school, ṣé kó máa mú. Ẹ̀wọ̀n mọ́ mo fẹ́ jáde.
Ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀kan yà mí lẹ́nu. Báwo ló ṣe ṣeé ṣe kóbìnrin kan sọ pé ó máa fi ọkùnrin méjì?
Eyín ò possible. Ó ń ṣeré ni. Wo ẹ kò sí rí ọgbọ́n tó lè dá. Nǹkan kan tó dè mí lójú ni pé kò lè fẹ́ Démọ́lá tèmi. Kò possible.
Àkótí ẹ̀ possible. Kérù yẹn ló ń fẹ́ fẹ́ ọmọ títẹ̀ mi. Gbogbo nǹkan tí mo mọ̀ pátá, gbogbo agbára tí mo ní máa lò. Wedding yẹn ò lè ṣeé ṣe. Wọn ò bá nífẹ̀ẹ́ ara wọn jù bẹ́ẹ̀ lọ. I will not take it.
Ẹ tèmi kàn mọ̀ ni pé ẹ má fọwọ́ yẹpẹrẹ mọ́rọ̀ tó wà nílẹ̀.
Kí ló rí?
Torí tẹ́ bá ṣàkíyèsí àwọn ọmọ yín méjèèjì, wọ́n ti nífẹ̀ẹ́ sí ọmọbìnrin yìí jù. Tírúfẹ́ báyìí bá dẹ̀ ti ń wáyé, dájúdájú ó ti mú nǹkan mi dání o. Ọmọ yẹn ó jọ ọmọ kan tá a ti gbé rí ńgbà kan.
Ah ah. How can that be possible? Ṣé èèyàn mẹ́ta lè dúró méjì méjì ni? That is impossible. Ọmọ àtìgbà wo? Ó ń sọ̀rọ̀ gbà tó ti pẹ́ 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 pẹ́. That is impossible. Come on.
Àti pé pàápàá sórí ẹni tó ń sọ yẹn kì í ṣòun. Ìkan náà ọmọ tí Chike gbé fún wa tó bínú lọ́jọ́ yẹn.
Oh, you are very right. Tí ó ní tó wà padded.
Kò rí bí ẹ̀yìn lèmi ti mọ̀. Ẹ̀yìn ẹ̀ báyìí ó ṣí ó nípọn.
Síbẹ̀síbẹ̀ èèyàn mi, ẹ jẹ́ ká máa fura. Torí àwọn ọmọ aláṣẹ́wó kò sóore kan tó fẹ́ ṣe sílé ọlá ju pé kan balẹ̀ ọlá jẹ́ lọ.
Tó bá bàjẹ́ kò bá dà, tí ò bá sọdá wòrò, wò ó, àfẹni tó bá wẹjú nìkan ló lè mọ̀. Wọ́n á sọ di dìdàkudà.
Àwọn ọmọ tẹ́ẹ̀dẹ̀ ń wòye kẹ́ ojú ìta ni wọ́n ní, wọn ò lójú inú rárá.
Ẹ wo, àgbàrá òjò lọ́ra àwọn ọmọ yìí. Wọn láwọn ò nílé wo. Àwa ti ká lára wa láàní gbà fún wọn.
Ó ṣe ọ̀rẹ́.
Àwọn ẹja ṣe fàájì jàre.
Èmi máa jẹ́ dòdò jọjọ́ kú ni o.
Lágbára Ọlọ́run.
Tí ẹ tiẹ̀ tó yé ẹ yóò ẹ tó yóò gún jà. Àti ẹ̀sìn gbọ́ táwọn ọmọ kékeré báyìí.
Ẹ ẹ.
Irú kí lèyí o?
Ẹ rọra sir. So kí lẹ fẹ́ jẹ sir? Kí n bá yín lọ make ẹ̀.
Má ọ̀rẹ́, ọ̀rọ̀ oúnjẹ kọ́ ni tí mo bá wá bí. Ṣáàjẹ́ kí olóríire ẹ̀ jáde kó wá bá mi bí báyìí náà. Ṣó ti gbọ́? Jẹ́ kó jáde kó wá bá mi jókòó tiẹ̀.
Okay sir.
Ní tó bá ti rírò àti ẹni tó bá fi jó á jẹ́ kí n mọ̀. Ẹ̀ǹlẹ́, ẹ̀ǹlẹ́, ẹ̀kúṣẹ́ náà. Ẹ̀kúṣẹ́. Jọ, níbo ló ti gbọ́rùn tán àti bo ló ti rírí kí ọkùnrin kan máa ṣíwọ́ lùyàwó ẹ̀ nínú ẹbí wa? Irú ẹ̀ṣẹ̀ wo nìyàwó ẹ lè ṣẹ̀ tó bẹ̀rẹ̀ sí ìlú bí ẹni lu aṣọ òfin? Dá mi lóhùn.
Inú mi dùn pé òun fúnra rẹ̀ ló wá pè yín. Ṣé ti ń sà? Ṣẹ́rí lè yìí, àṣìgbé lórúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni sà, àṣìgbé ọmọ wọ́ọ̀dù.
Ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àṣìgbé ni. Ká ní mo mọ̀ wípé ó ẹ̀dá báyìí ni ọmọbìnrin yìí sà. Mi ní wá kó yín sí wàhálà lọ́jọ́ sí kí ní ká lọ máa dọ̀bálẹ̀ nílé wọn, ká lọ máa tọrọ ẹ̀. Kò ń ṣe ẹni tó yẹ kéèyàn kówó lé lórí rárá sà. Daddy, mo regret wípé òun ni mo choose.
Storyteller, fi story sílẹ̀. Nǹkan tó bí ẹ ni pé kí ni mo ṣe fún ẹ?
Ṣé ti gbọ́? Pé sọ. Kìíní yẹn kò sọ fún ẹ wípé daddy tó wà ní o lè lo nọ́mbà 6 ẹ kò tí ò pé daddy wà bí máa yẹ kó yẹ ṣe wọ́n rán mọ́. Àbí? Ṣé o ti pò lẹ́kọ̀ọ́? Aláìlẹ́kọ̀ọ́ ọmọ játijàti ní ẹsẹ̀.
Bámidélé ogun lẹ́kọ̀ọ́.
Èmi ò lẹ́kọ̀ọ́. Kí ló mí báyìí mi lẹ́kọ̀ọ́? Daddy mi ò kọ́ mi. Ló ń sọ yẹn o.
No.
Ẹ̀ẹ́, lórí ìjókòó mi náà, ṣé bẹ́ẹ̀ méjèèjì ṣe ń ṣe ra ẹ̀ rẹ̀?
Ẹ má bínú sir.
Ok, Mr. Boxer, go straight to the point ni mo ń bi ẹ́ léèrè. Kí ni tíyàwó ẹ ṣe fún ẹ gangan gan ni mo fẹ́ mọ̀.
Thank you sir. Point náà ni mo ti fẹ́ dé okùn díẹ̀ sir. Ṣẹ́rí, èéfín ni wà, daddy. Èéfín ni wà. Kò sí bó ṣe lè ṣe. Wọ́n ní kò sí bá ṣe lè ṣe bòlò tí ò ní rún gbẹ. A lè pe èéfín mọ́lẹ̀ sà. Ó máa yọ jáde fúnra rẹ̀ ni. Ṣé tí pé ó wà yẹn fúnra rẹ̀ lójú yín sìn sà? Ṣé ti rí fúnra yín?
Ṣé ẹ mọ̀ sá wípé fóònù ọkùnrin ọ́fíìsì ẹ̀ ní sá?
Gbogbo wa la mọ̀ yẹn.
Ẹ ṣe òun á wá mú fóònù mi, á máa tú, á máa tú lẹ́yìn mi. Kí wá ṣe kó tó wá tú nìkan sá. Eléyìí wá bẹ̀rẹ̀ sí ní mú nọ́mbà lórí fóònù mi. Ó ń pe àwọn èèyàn káàkiri, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú wọn, embarrass àwọn ẹni ẹlẹ́ni sá. Ẹ wo bí mọ́rẹ́ni tó pè mí wípé à ṣé kìí ṣe pé fóònù mi sọnù, pé wèrè kan ti rí he, because ẹnìkan pè àwọn ń bá wọn bú àwọn lórí fóònù. À ń dẹ̀ ní pé wèrè kan ìyàwó mi ni o. Wọ́n rò pé wèrè ni, kìí ṣe wèrè o, ìyàwó lé mi ni o. Ṣé àárẹ̀ tó wá mú láàsì ló dùn mí sá. That is why tí mo ṣe lù fúnra mo ná gan o, but èmi mo bọ́ ṣe ń lùyàn tó jẹ́ pé ẹ̀mí rápálá rẹ̀ àlùkì náà pè sá. Mo lù gidi gidi, mo train fún yẹn lọ́tọ̀ ni sá.
Ìyàwó, jọ ṣé o rò pé o ṣì ń ṣe sisi lọ́wọ́ ni? Ṣé o mọ̀ pé ìyàwó lé ni ẹ́?
I wonder.
Jọ, ṣé o mọ̀ pé bó ṣe lè hùn kí túlétúlé bá ti lọ tọwọ́ bọ èyí tí ò yẹ kó tọwọ́ bọ, á tọwọ́ bò kú lójú? Kí ni rísì tó fi máa mú fóònù ọkọ ẹ láti máa yẹ̀ wò?
Daddy, Daddy, irọ́ ló ń pa ọ́. Ṣé rí nọ́mbà girlfriend ẹ ni o? Ṣé rí ọmọ yẹn ojúmọ́ náà máa message ara wọn? Ẹ wo Daddy, irọ́ ló ń pa mọ́ mi. Tó wáyé pé mò ń parọ́ ni, ẹni kó mú fóònù ẹ̀ wá kẹ́ check ẹ̀ kẹ́ máa rí nǹkan tí mò ń sọ fún yín.
Àbó ti gbàgbé pélé ọkọ ẹ ló wà. Gbogbo tí èèyàn bá ṣe ní sisi, ó máa ń dà á lẹ̀ tó bá ti délé ọkọ ni. Ṣé o mọ̀ pé túlétúlé tó bá túlé títí, á tọwọ́ bò kú lójú? Obìnrin àtọkùnrin tó bá dẹ̀ ń fẹ́ ìrọ̀rùn nínú ilé ara wọn kò yẹ kó máa fi fóònù ara wọn kó máa yẹ̀ wò rárá. Wọ́n lọ mú fóònù ọkọ yẹ̀ wò. Ká tiẹ̀ wá sọ pé o fẹ́ fight right lọ́dọ̀ ọkọ ẹ, jọ ọkọ ẹ ló máa bá fa wàhálà. Kì í ṣe pé wàá máa pe àwọn èèyàn lórí fóònù, wàá máa bú wọn, wàá máa lálẹ́, wàá máa sọ̀rọ̀ sí wọn. Tó bá jẹ́ àwọn tó jọ ń ṣe business wọn bẹ́ẹ̀ tó bú wọn gọ́.
Ó gbọ́ àwọn client mi sá.
Ẹ jọ sà, mo ṣì ń bọ̀ lọ́dọ̀ tí mi ì tí débẹ̀. Mi ì láìkí rẹ̀. Tó bá jẹ́ wípé inú ilé ò wàá dùn mọ́ ńgbà tí ò bá rówó kó wọlé, ṣé wàhálà ò ní wà ńlẹ̀? Ẹ má jẹ́ kí n rírú ẹ̀ lọ́wọ́ ẹ mọ́ bí tó ti bù kó lọ ti ọwọ́ ẹ̀ bọ aṣọ. Mr. Boxer, ẹ jọ, ká má sọ̀gbà tẹ kéré nígbà tẹ ti gbọ́njú títí tẹ fi dàgbà tó yìí, ó máa tó bí ẹ̀mélòó tẹ rí tí mo lù ya yín rí.
Màmí kì í ṣe bí.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèmi náà faradà fún ya yín. Ṣé o rí kí n ṣíwọ́ sókè kí n lórí? Àhẹ́, tí mo fẹ́ sọ fún ẹni pé má dán wò mọ́. Ọkùnrin tó bá ti ń lu obìnrin, ó ń dí àlùbáríkà rẹ̀ kù ni. Àlùbáríkà ara àti òní dínkù bí tó ti bù kó lọ fi mọ́. Má jẹ́ kírú ẹ̀ wáyé mọ́. Ó ti gbọ́, wọn náà má jẹ́ kí n tún rọ́wọ́ ẹ̀ ń di fóònù ọkọ ẹ mọ́. Aṣa pálapàla ni.
Ẹ ṣé gan ni.
Wọn bára yín ní jẹ́ bí kẹ́ máa mú fóònù kẹ́ máa wò. Ẹ nísìnyí, ó lè bá mi rú àmàlà. Tí n bá ní kó o ṣe gbẹ̀gìrì, ó máa pẹ́. Ewédú ni, kó wá jẹ́ ewédú ẹ̀gbà tó máa ní ẹ̀gúsí inú. Dáadáa, ọ̀ka ẹ̀ láyé.
Okay sir, ẹ ṣé gan ni Daddy. Ẹ dẹ̀ má bínú sí mi.
Máa wọ̀rí, máa wọ̀rí ìyàwó mi.
Okay sir.
Kò jẹ́ kí ẹ̀gúsí wà náà. Ṣé.
Ah, ẹ̀yin ọ̀rẹ́ mi, nǹkan kan ń ṣẹlẹ̀ tí ò yé mi o. Business ò roll bó ṣe máa ń roll as usual. Mo á wò pé bóyá mo ní personal problem ni.
Thomas, o ò ní problem. In fact, nǹkan tó sọ tó ń sìn, èmi rò bí èmi nìkan ló ń ṣe ni. Later ni mo á mọ̀ pé àìmọye èèyàn tó yẹ pé nǹkan ti go wrong fún. Bóyá nítorí corona tó lọ kọjá yìí ni, àwọn èèyàn wà happy. Business ò flow bó ṣe yẹ kó flow. So it's not only you.
Ẹ jẹ́ ká dúpẹ́ tiwa. Ẹ jẹ́ ká dúpẹ́ tiwa. Àwọn tí kò róyè tó túlé ayé wọn ṣe ká má ló bà tiwọn jẹ́, àwọn ló pọ̀ jù.
Ọpẹ́ ní fọ́lọ́run.
How are you doing? Ọmọ bàbá ẹ nìyẹn.
No problem. Ọmọ ẹ ló ń fẹ́ wá introduce ọ̀rẹ́ nǹkan sí mi.
Ah.
Ẹ̀yin bàbá ẹ̀kọ́ ló jọ.
Ah, ìrẹ́ ló jọ, ìrẹ́ ló jọ, exactly.
Ọkùnrin.
Dad, ọ̀rẹ́ mi ni. Yeah. Ẹ ra sá.
Ẹ lẹ́ o,
So ọ̀rẹ́ mi ẹ̀ ní sá.
ọ̀rẹ́ ẹ̀dá.
Girlfriend mi sá.
Tèmi bá mi. Ẹ bá mi délé.
Yes, daddy.
Sọ̀rọ̀ ẹ̀ tó ló fẹ́ introduce mi ni.
Oh, ẹ má bínú daddy.
Lélẹ́yìí.
Lóòótọ́, proper introduction ibi kọ́ ló yẹ kó jẹ́. Ẹ má bínú, mo sì máa mú wá báyìí nílé sá. Ṣẹ̀rí, àwa kàn ń lọ ni mo wá rí mọ́tò inú wájú guest house mẹ́rin, mo ṣe rò pé ah, ibi lẹ wa.
Ìdí nìyẹn nígbà tí mo rí kìíní kẹrin mo fẹ́ kí ó kàn ra fi style ní ìsásùn tiẹ̀ náà díẹ̀ ni mo ṣe ọ̀rá sọ bẹ́ẹ̀ so mo ṣe wá wò pé kó fẹ́ kàn kó kí wá kí n ọ̀yà kí daddy.
Abẹ́ wa gbà mí.
Daddy pọ̀ nbí tí mo máa kí o. Ẹ̀yin bàbá ọkọ mi, ẹ kú jókòó sá.
Will you shut your mouth? Àwọn tani pàpọ̀ ọkọ ẹ? Are you okay at all?
No, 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 Thomas, kíní yóò làjà lọ, kò fáriwò. Bàbá ọkọ ẹ̀ ló wá fi wọn. Badmus ni bàbá ọkọ tó yẹ tọ́ǹkì, kì í ṣàwà, kì í ṣàwà, ó ṣe máa kí wa.
Ẹ Bámidélé.
Daddy.
Bámidélé.
Yes, daddy.
Àbọ̀mọtí pẹ̀lú mi sọ pé ó máa ń pe òun lórí fóònù tó máa ń jà tó fẹ́ dánú ilé ẹrú lélẹ́yìí.
Daddy, what?
Èmi ni sà, èmi gangan gan ni. Àgbà ló tọrọ lọ, ọba ló tó eyín erin fún. Ẹ rí nǹkan tọmọ yín kówó lé lórí. Oúnjẹ party ni. Oúnjẹ party ni. Téèyàn kan ò lè dá jẹ.
Bámidélé, ṣó ń gbọ́ mi ṣá? Àṣírí ọjà lọ́la. Ó dẹ̀ tí ì rí ibi tó fẹ́ so ilé ìkàlẹ̀ sí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, níbo lobìnrin kan ti ń fi ọkùnrin mẹ́ta papọ̀ lẹ́ẹ̀kan ṣo? Ẹ jọ̀ọ́, kó tún máa jẹ́ ni mẹ́ta lásán. Àwọn ọ̀rẹ́ mẹ́ta. Kí ni nǹkan?
Ayé ṣerú ẹ̀, kò sí nǹkan tó jó ìrírí. Kí ní ìdẹ́pọ̀, kò ní bí wọ́n ń jà sí i. Mo máa serve wọn round.
Hey, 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 Moyo, please. Mi understand nǹkan tó ń ṣẹlẹ̀ bí kò yé mi rárá. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Wo kò lè yé wọ. Àwọn bàbá ẹ̀ tó wà lórí ìjókòó yìí ni kò bi léèrè.
Ó rí pé o bàjẹ́ ó dẹ̀ gọ̀.
Torí àwọn lóye. Mo fún ẹ ní 1 minute kó bá mi di mọ́tò.
Okay, sir, but daddy, ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú sí mi o. Mi understand nǹkan tí mò ń rí sí drama yẹn kò yé mi. But màá wá rí yín lé kẹ́lẹ́ explain fún mi dáadáa, sir.
Wọn bí ìyá alájà rẹ̀ ni. Ìyá alájà ẹ̀ wọn bí eré kókó bẹ́ẹ̀ yẹn. Èmi ni mo sọ bẹ́ẹ̀, tó bá jẹ́ mi mo bí ẹ. Ẹ ìbá fún ẹ ní àbùṣẹ́jú. Bámidélé! Bámidélé!
Ah.
Ẹ ń wò mí. Tèmi màá bá mi.
Gbogbo nǹkan táwa ń face tá à ń sọ fún ẹ, òun ni wọn náà ti experience ẹ. What are we going to do?
Ó dàbẹ́ ní pé nǹkan tó sọ last time òun ló ṣẹlẹ̀ yìí o. Because ọmọbìnrin tó ń lọ yìí, ó dàbẹ́ ní pé ó ti gbé nǹkan jẹ fún ọmọ wa o. Bí èmi ṣe rò ó. Yes.
Kú ọ̀jẹ̀. Àfi tí ò bá ń ṣe mí náà fúru afájẹ́ ọmọ lánàá pẹ̀kun. Àlàbí onílù ọmọ aṣọ àwọn dọ́gán. Bó bá gbé nǹkan jẹ fún Bámidélé ọmọ tèmi, yóò pọ̀ dànù. Bí pẹ́pẹ́yẹ bá mi òkúta, omi lásán ló máa fi ṣú, kì í ṣe bí ọmọ tèmi.
Ẹ calm down. Mo ń rò nǹkan kan.
Ṣáyé ni mo wà bọ́ọ̀rùn.
Ah, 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 ajé o, ajé o.
Wow. Ah, ebony.
Ah, black is beautiful. Wo, my dear, tán tán, jẹ́ ká rí gbogbo ẹ̀.
Turn around.
Kí ta ni yí fún yín?
What is wrong with you?
Mọ́yọ̀.
Moyọ̀.
Come back. Ṣe Mọ́yọ̀.
Moyọ̀. Moyọ̀. Fúnkẹ́, má jẹ́ kó jáde o. I'm very very sorry.
Dáhùn tètè.
Ah!
Moyọ̀.
Who is she? Ah!
Moyọ̀.
Kò gbọ́dọ̀ lọ o, ọmọ yẹn ò gbọ́dọ̀ lọ o.
Bring her back here.
Ẹ wò, ẹ wò, máìjà, ẹjọ́ máa bí fọlọ́ máa bẹ̀rù ti máa lọ mú àpàdé jù.
Lọ mú wá, come on.
Màá dọ́gbọ̀n owó ẹ̀, màá dọ́gbọ̀n owó ẹ̀ tó bá mu wá.
Tó bá tiẹ̀ lọ, tó wà bí o gbọ́dọ̀ lọ.
Ẹ fi yẹn lẹ̀ rí nǹkan tí lè gbé sẹ́yìn.
Alẹ́lẹ́ yóò gbọ́dọ̀ lọ.
Come on, don't be selfish.
Òwòrọ́ ilé yóò gbọ́dọ̀ lọ.
Ah, but it's impossible. Kò lè jẹ́ bẹ́ẹ̀.
Ó possible. Òun gangan ni. Ṣé bí mo sọ fún yín? Ẹ so tí n bá wá rí mi wá ní dààmú mọ́.
Ẹ Badmus, máa jẹ́ ká gbàgbé pé méjì méjì báyìí lọ́lọ́run dáyàn sílé ayé.
Ẹ.
Rántí dáadáa, tá a bá rántí, ẹ rí i pé bàbá sọ fún wa pé ọmọ tá a bá ti lò ọ̀run lẹ̀rọ̀ lẹ́yìn ìjọ́ keje. So báwo ló ṣe fẹ́ jó òun? Bàbá ti sọ fún wa pé lẹ́yìn ìjọ́ keje tá a bá lò ó máa dágbére ṣáà ni. Tó bá rákòrò, èyí tí wọ́n sọ yẹn á ti dé, á ti dọ̀run. Ó lè jóun.
In fact, by now, a ti jẹrà sef. Ó ń sọ̀rọ̀ àná là ń sọ yìí now.
Iná sórí òrùlé sùn.
Ẹ̀lú ọ̀rẹ́ mi, ṣé dáadáa ni? Báwo ni nǹkan àwọn ọmọ mi ń kọ́? Báwo ni gbogbo ẹ̀? Gbọ́nà o, àtìgbà COVID ẹ̀mí ìròpó orí bí yọjú sáwọn ọmọ mi l'Amẹ́ríkà o. Ṣé dáadáa náà wà ṣá? Kí ló ṣẹlẹ̀? Èmi, social media. Jẹ́ ń lọ wò ná, jẹ́ ń lọ wò, máa pè padà. Jẹ́ ń wò, jẹ́ ń wò, jẹ́ ń wò. Èmi, ọ̀rọ̀ mi lórí social media pé kí ni? Kí ló ṣẹlẹ̀? Ara mi ìrírí. Démọ́lá ọmọ kan ṣoṣo tí wọ́n bí ṣetán láti fẹ́ ìyàwó kejì ní abẹ́ òrùlé àwọn òbí ẹ̀, ní èyí tó ti ṣe ọmọ ìta, ọmọ aláṣẹ́wó, ọmọ orírìn kùnrin, ẹnìkan ṣoṣo ó fẹ́ ṣe ìyàwó pẹ̀lú ọ̀rẹ́ mẹ́ta. Ìyá Démọ́lá Mrs. Àṣàbí Martins sì la ojú ẹ̀ sílẹ̀ láìkú. Gbogbo àbàṣà yìí sì ń ṣẹlẹ̀ lójú ẹ̀mí ẹ̀. Ṣé abiyamọ gidi ni arábìnrin yìí àbí abiyagba? Ní ṣókí, Mọ́yọ̀sọ́rẹ́ kò gbọ́dọ̀ fẹ́ Démọ́lá o. Sórí pé ọ̀rọ̀ mi ló wà lórí social media tó ń gbé kiri sí. Wọ́n tún text message sí mi. Ìwọ lọmọ ọ̀sán tó ń kó kókó báyẹn. Ìwọ tó tí màá ṣe ìyàwó láńkà ìyàwó orí burúkú tó ń gbé kiri ọmọ òṣì. Ṣé ó yẹ kí wọ́n máa insult èmi lórí social media?
Aṣọ́rọ̀ social media lè ń take serious bẹ́ẹ̀ yẹn ni. Ọ̀rọ̀ afẹ́fẹ́ lásán ni, wọ́n kàn ń sọ̀rọ̀ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n mọ̀ ẹ̀wọ̀ àwọn ilé kan fẹ́ bá rí ayọ̀ èèyàn jẹ́ ni o. Kò sí nǹkan kan bẹ́ẹ̀, má tiẹ̀ listen at all.
Démọ́lá! Démọ́lá!
Mo gbọ́ yín.
Démọ́lá!
Mo gbọ́ yín, màámi.
Tó bá jẹ́ wípé èmi ni mo bí ẹ, tó jẹ́ èmi ni mo dẹ̀jẹ̀ lé ẹ lórí, èmi ni ìyá ẹ tí mo rí ẹ sí inú ayé yìí, tí mo dẹ̀ fẹ́ kó ṣeun rere. Ìgbọ́dọ̀ rí ìwọ àti ọmọbìnrin yẹn pọ̀ mọ́. Gbogbo tó lè kó máa kó pọ̀ lórí àwọn ọmọbìnrin yẹn kí gbogbo ẹ̀gbọ́n kó lọ ní ìgbọ́dọ̀ gbọ́ kankan nípa ẹ̀ mọ́. Gbogbo tó bá ń ṣe tó gbẹ́sẹ̀ tó prepare láti ṣe kí gbogbo ẹ̀ kó lọ wọgbó dànù ní ìgbọ́dọ̀ gbọ́ kankan nípa ọmọbìnrin yẹn mọ́. Tó bá wá pọ̀ tó ṣàgídí tó ní no tinú ẹ̀ ló fẹ́ ṣe, á jẹ́ pé mi kọ́ ni ìyá ẹ̀ nìyẹn.
Màámi, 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 ṣé ti sọ̀rọ̀ tó? Tó bá jẹ́ lórí odò yìí ni, nǹkan ni ìyá mi.
Irú kí lèyí o? Irú kí lèyí o? Kàyéfì ńlá lèyí. Kò sóhun tójú onírè tán. Irú kí lèyí? Irú kí lèyí? Kàyéfì ńlá lèyí. Kò sóhun tójú onírè tán o. Looking straight.
Ta ni ẹ́? Ta ló wà ń bẹ̀?
Oh, èèyàn wà lé. Èmi ni o.
Ta lẹ ń béèrè? Àti pé báwo lẹ ṣe wọlé? Ta ló ṣílẹ̀kùn fún yín?
Ò ń béèrè bí mo ṣe wọlé ọkọ mi lọ́wọ́ mi. Oh, okay. O rò pé ìwọ nìkan ló ní kí ilé lọ́wọ́. Má ṣe mistake o. Àwa méjèèjì la ní kí lọ́wọ́.
Oh, ó ti wá yé mi. Oh, wọ́n ti fún ẹ́ ń kì. But àyà máa kó ẹ o. O láyà gan ṣá. So o ní guts. Wọ́n lé mi wá bá mi. Ẹ̀rọ dé báyìí.
Bẹ̀rù ta ni? Olólàájú lèmi. Ibi tí mo bá pàgọ́ sí, gbogbo ẹranko tó bá wà níbẹ̀ máa yẹra ni.
Dá padà. Èmi Wọ́n bá wí nílé ta ni? Láì tí ẹ kò gbọ́ mi, jẹ́ kí n sọ fún ẹ. Kàkà kíkì ni ó ṣe akápò ẹkùn, oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Wà láì tí ẹ kò gbọ́ mi ò wo, ò tí ibi tó máa dé sí o. Ṣé omi wo lè dáadáa? Wo dáadáa. Mi ò fẹ́ rí ẹsẹ̀ nílé mọ́. Ọgbọ́n mi, so jáde kúrò nílé mi.
Ìwọ náà, anyways, mi ò bá tìjà wá. Mo kàn ní kí n wá fi ara mi hàn ẹ́ ni. Kó wo iṣẹ́ tí Bámidélé ń jẹ. Iṣẹ́ tó fẹ́ kúlé lórí. Oh, get. Àánú tí ẹ lèmi dẹ̀ ń ṣe. Kó má lọ dopò ọ̀sán gangan. Ìyẹn lèmi ṣe ní pé kò kàn rọra sán. Mi ò lé ẹ dìde, just a little bit. Because èmi gan ready àti ṣe wàhálà, oh get. So èmi kàn máa wà bẹ́ẹ̀, máa máa yọ́ fà, máa máa gbádùn ayé mi, ìwọ ló máa máa ṣe wàhálà yẹn. Because tí bá ní pé kí n fi Bámidélé lẹ̀, ó lọ ńlẹ̀ yìí nìyẹn o, ó dágbére fáyé, ìrònú ló máa pa. But tó bá lónìí gbà, ó tún fojú rọ́kọ ẹ mọ́ nìyẹn.
Ìwọ àti ta ni? O lè ṣe nada, o lè ṣe anything. Aṣẹ́wó oníranù olóṣì. Aṣẹ́wó gbọ́kọ̀gbọ́kọ̀. Olè aṣẹ́wó. Bámidélé.
Ẹ fúnra o. Ẹ fúnra o. Torí wípé ọ̀rọ̀ yìí ti fẹ́ kọjá bẹ́ẹ̀. Odò tá ń fojú di ti fẹ́ máa gbé ni lọ. Ẹ jẹ́ ká kíyèsára. Ah, ṣé ìfẹ́ ni ká pè yìí? Tàbí ó ti náwó kan yòókù nínú. Ẹ̀rù obìnrin bà mí o. Ẹ̀rù obìnrin bà mí. Ẹ jẹ́ ká ṣọ́ra, ká kíyèsára, kómi má bà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ fúnra o. Ẹ fúnra o. Torí wípé ọ̀rọ̀ yìí ti fẹ́ kọjá bẹ́ẹ̀.
Onílé yìí àgò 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 àgò, onílé yìí àgò, ẹ̀fọ̀nà ẹ̀lẹ́ ọmọ àwọn ọlọ́fẹ́ kọjá. Alákẹ́dùn lọ́bọ̀ níyàn, oníyàn lọ́mọ alákẹ́dùn, oníyàn lọ́mọ alákẹ́dùn, àwẹ̀rẹ̀mẹ̀gún o, àwẹ̀rẹ̀mẹ̀gún o, àwẹ̀rẹ̀mẹ̀gún ló bí ọlọ́kà, ọlọ́kà lọ́mọ àwẹ̀rẹ̀gún. Olódìbáwú bá yẹrẹ bá patí kọ làgbóhùn ẹ̀yẹ lóko, òkúrúpa jìgàn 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 láwọ àwọn ẹ̀yà mi àgbààgbà òsùnmọ̀gbá yengeyenge. Olódìbá fún kékeré ẹlẹ́yẹ, wọn mọ̀ pé ẹyẹ níṣe, àgbàlagbà ẹlẹ́yẹ ẹyẹ níṣe, a gbọ́dọ̀ bólókùnrin ẹyẹ kan lórí ìtẹ́. Obìnrin bíríbírí orúkọ tí wọ́n ń pè wá ikú, ọkùnrin gbìrìgìdì orúkọ tí wọ́n ń pè èṣù ọ̀dàrà, obìnrin kúkúrú tí ń bẹ lọ́nà ọjà olórúkọ àwọn ẹ̀yà mi ẹlẹ́yẹ, òsùnmọ̀gbá yengeyenge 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 olọ́jà táwọn ẹlẹ́yẹ ń ná lójú ọ̀run. Ẹ wo bí
Awo awo
ìpè jáyà lẹ́pẹ̀ mí, kí ló dé?
wo àlá tí mo lá tí ò dáa ohun tí mo lá náà làwọn èèyàn mi tó kù, òun náà làwọn náà lálàlà. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa wà nínú ìgbèkùn.
Àmì o, àmì àṣẹ o.
Ní àṣẹ o.
Ẹ bàbá, báwo ni kẹ́kọ̀ọ́ imagine àwọn ọmọ ta brain with a silver spoon kí obìnrin kan wá sokùn sí wọn lọ́rùn kó máa wọ káàkiri straight. That is not called for.
Nǹkan tí ẹ jẹ́jẹ́ bẹ́ẹ̀ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó burú jáì ní kí má jèsì ó tójú ìyá rẹ̀ lọ sọ́run alákejì? Ẹ ní fojú sunkún ọmọ, èmi náà sì ní fojú sunkún ọmọ, gbogbo yín náà pátá ẹ ní fojú sunkún ọmọ.
Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ.
Ẹ sàmí ẹ̀kẹ́gbẹ́ tó ẹ̀mí, èmi lúbúlúbú ọjọ́ lèmi mọ́ sọ bẹ́ẹ̀, èmi mọ́ sọ bẹ́ẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ ṣe lánàá.
Bẹ́ẹ̀ni.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Ibi téèyàn bá gbàgùn kè ibẹ̀ náà nígbà sọ̀kalẹ̀. Ọ̀rọ̀ rú ni lójú bilẹ̀ léèrè ni.
Tẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ tó bá rí ni lójú, a sì bá àwọn ìyá mi àgbààgbà àbí wọ́n léèrè àwọn latọ́nà tí ó tọ́ wa sọ́nà. Ṣé ẹ ti gbọ́? Àbí àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn àgbàlagbà mọ̀yànmọ̀yàn. Wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀. Ẹ fọkàn yín balẹ̀. Òtẹ́rẹ́rẹ́ omi alálẹ̀fẹ̀. Èmi bá wọn débẹ̀ mo bù bọ́jú, mo sì bá wọn débẹ̀ mo bù bọ́sẹ̀. Àwọn ọ̀dàlẹ̀ débẹ̀ wọn ò rí mùmú. Ewúrẹ́ lọ́jà kùn tiẹ̀ tọ́tàdí wọ́n, tọ́tàdí wọ́n. Àgùntàn táwọn ọ̀ràn wọn, wọ́n ràn wọn, wọ́n ràn wọn jákùn, wọ́n ràn wọn jákùn. Olódì bá fọ́nrún mi làdíjọ́ tí sáwóre ilé ẹlẹ́ni tó dé kulé ẹlẹ́ni. Ọ̀run mi làdé kulé ẹlẹ́ni, oníwèé kulé ẹlẹ́ni, ilé ẹlẹ́ni kọ́, ekúlé ẹlẹ́ni, ilé ẹlẹ́ni bẹ́ẹ̀ ní wọlé wọn. Bóò ló ṣe jẹ́? Ah
Kí ni àwọn?
ah ah.
Ẹ má dẹ́rù bà wá, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kájàgbàjàgbàjàgbàjàgbà. Sẹ́ẹ̀rì mo máa ń sọ kinní kan fún yín o. Níjọ́ tọmọdé ọba múlẹ̀ ẹjọ́ náà ní ọ̀ràn tí. Sẹ́ẹ̀rì àsìkò tí ọba dalẹ̀ yóò ti gbàgbé rẹ̀. Sẹ́ẹ̀ mọ̀ pẹ́yìn lẹ ṣàkóbá fúnra yín? Ọmọ tí mo fi ṣèpèsè ajé fún yín jọ́ kìíní àná, ẹ̀jẹ̀ yín ti lọ rèé bá alájọṣepọ̀. Ẹni tó má jẹ́ wá fún yín.
How can that be possible?
Ẹ ó possible, ó possible, kò possible tó ń pariwo látijọ́ ẹ̀ nìyí. Mi ò sọ fún yín pé ọmọbìnrin tí mò ń rí yìí, ó jọ ọmọbìnrin tá a ti bá lájọṣepọ̀ rí. Ṣe lòun sọ fún mi pé kò possible, kò possible. Ẹ jọ, ṣé máa wá rí irun ajá á wá di tọ̀bọ̀ mọ́ mi lọ́wọ́?
Ẹ jẹ́ kó yé wa ńjọ́ yẹn pé ẹni tá a bá fi ṣe àjò ajé wa, tá a bá ti bá lò pọ̀ lẹ́yìn ijọ́ 7, onítọ̀hún máa fàyè lẹ̀.
Nǹkan tẹ́ sọ fún wa nìyẹn now. So how come?
Ọmọ ṣe o, ọmọ ṣe o. Igi gun onígbó ẹ̀ ń sọ̀rọ̀, odidi ọmọ èèyàn ló ń gun láàrin ìlú yìí. Sẹ́yìn ọmọ pé Elédùn tó má rè nìkan ní sọ̀rọ̀ tí èyí padà. Elédùmarè nìkan sáfẹ́ máa fi mí wé Elédùmarè ni. Ìgbà míì wọ́n á máa fẹ́ dorí rẹ̀ kodò má wà gan lọ́wọ́. Ọlọ́gbọ́n tá a máa ń dá sí ni. Ó dojúrú nu o, kì í sì ṣẹjọ́ mi. Ó dojúrú ni.
Bàbá, ó yẹ kẹ́ ti sọ fún wa now.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ọ̀rọ̀ kan sọ sí mi lódò òkun wúyẹ́. Tẹ́rù bá kòkè tó bá kọlẹ̀, ó níbì kan táwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn àgbàlagbà mọ̀yànmọ̀yàn, ó níbi tí wọ́n máa ń gbé ká. Ṣé ẹ ti gbọ́? Ẹ jẹ́ kémi ó lọ sọ́dọ̀ obìnrin àrò àjàgùnmọ̀lẹ̀ lóde ọ̀run. Ẹ jẹ́ kí n lọ rè bá wọn ṣèpàdé. Ṣé ẹ ti gbọ́?
Mi rò kankan. Mo rò pé solution tó yẹ ká ṣe ni pé mo rò pé what about tí a bá lọ hire àwọn hired assassin kí wọ́n bá yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà? Kí nǹkan tó ń rùn lẹ́ẹ̀kọ́ tán.
Ọmọ burúkú ọmọ tẹ̀lé kejì ẹ lọ.
Yeah, that's what I'm talking about.
Èmi a máa gbádùn rẹ. Sórí wọn tí mo wò yọ mẹ́nu ọ̀nà bẹ̀. Kékeré rà ò gbọ́dọ̀ lọ ságì yẹn, àwọn àgbàgbèrà nìkan ni wọ́n mẹ́nu ọ̀nà bẹ̀. Ẹ wo bí lẹ́yìn náà bá lọ́gbọ́n tẹ fẹ́ rẹ lọ rèé dá, ẹ Fèmí lẹ̀. Ẹ jẹ́ n lọ bá wọn olú àjàgùnmọ̀lẹ̀, ẹ jẹ́ n lọ rèé bá wọn ṣèpàdé.
No problem.
Ṣé ẹ ti gbọ́?
Yeah.
Good idea, good idea.
Ọ̀dà, ọ̀dà.
Ọ̀rẹ́, I am too young for that.
Ó ti
Ó ṣe yíyẹ.
Ẹ̀yin méjèèjì yìí dàgbà.
Ẹ já máa lọ, ẹ já máa lọ.
Ah, ẹ kọ́ sorry, sorry, sorry.
Ẹ ṣé.
Lẹ́dẹ̀ ní ẹ̀fẹ̀ anything báyìí. A dẹ̀ ní soft drink o, wine tún wà.
Ẹ ṣé gan. Ikọ̀ ẹ̀kọ́ wà mí mo wà ókè, ẹ ṣé.
Ẹ àbí ká bá yín change yín.
No, no, ilé náà lè wò tẹ́lẹ̀. Ó ti wà ókè.
Ẹ ṣáà ṣọ sí wàhálà.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Bí mo ṣe sọ yẹn ni mo ṣe fẹ́.
Of course, pé ìfẹ́ náà máa ṣiṣẹ́.
Àbí ṣo ní any other option?
Báwo ló ṣe máa sọ nǹkan fún mi tí mo máa ṣe nǹkan mi? Baby, your wish is my command.
Better.
So, ìwọ rífrafi ṣì wà mí. Nínú ilé onílé, ó jókòó ó sìn omúgòwẹ́ dáadáa ni ó ṣe kí ni kí ló ń ṣe?
Ẹ lọ ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe é tó ń ṣe rubbish? Kí ni tí mo gbọ́ rubbish tó ń perform sí? Ṣó fẹ́ sọ bí ìbàdí ọjà ni?
I'm sorry. I'm sorry.
Mo fẹ́ sìn ẹ́ jáde ní tẹ́lẹ̀, bọ̀ ṣorí pẹ̀lú gbogbo rádaràda tó ṣe é sí, get out of my house.
Out! Baby, I'll go, but sure, bínú sí mi, má bínú jù.
Mi ò bínú bọ́ta.
Moyọ̀, ọlá ìlú jẹ. Yeah, ọlá ìlú jẹ. Èmi sí kíní tó dàbí àbèbè. Tí bá gbámú, mo lè pa. Yeah, mo lè pa ní kò jẹ́ kankan sí mi. Kò jẹ́ kankan sí mi àtọ̀. Èmi ní kákáká, ẹbí ti kákáká.
Wọ́n ní ẹ̀bìtì tí ò gbójú, ìyẹn ò lè pa ìgbín kí mi kí máa wà máa bá.
Ẹ gbogbo dájọ́ gbogbo ẹnu ẹ̀ ṣí ẹ sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó ń pọ̀fọ̀? What's the meaning of that? Ibo ló rò pé wà? Mr. Ebiti, ṣó fẹ́ wọlé ká sọ̀rọ̀ àbí? Tẹ̀lé mi.
Ẹ má bínú, mi ṣe lóyún bẹ́ẹ̀. Títí ọ̀sẹ̀ ló jẹ́ kí n parí. Ẹ má bínú, ẹ má bínú. I'm so sorry, I'm not like that, I promise you. Babe, Mọ́yọ̀.
Má? Ah, rárá o, mọ́mì. Kí lọ gbé fóònù fún? Ah, irọ́ o. Ó lẹ́ pẹ́ ìmọ̀ nǹkan tí mò ń go through bí báyìí. Ẹ wo, Démọ́lá ti di nǹkan mi báyìí. Mi lè parọ́ mọ́ ọ. Mọ́mì, ẹ máa bọ̀ lé, máa bọ̀ lé.
Kí ló dé? Ṣé o bí sóni lè jẹ ìgbà tẹ́ni? Láti ìgbà tí mo ti fẹ́, òye, òpa, o kò useless, ẹ́ tí wọ́n ń dá gbogbo òun waste ẹ̀.
Ṣàánú mi jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ̀bẹ̀ orí burúkú ló bẹ̀ mí, ẹ̀bẹ̀ òfò ló ń bẹ̀ mí jẹ́ sọ pé òye lé orí òye lórí rẹ kúrò lára mi. Rí ọmọbìnrin tó ń ṣe mí dáadáa, tó ń múnú mi dùn, wọ́n bẹ́ẹ̀ ni. Ah, ó ti mú òfò, ó ti mú òfò mi nígbà lọ́wọ́ lọ́wọ́ ẹbí tó lẹ́nu, a very stupid woman. Ó ṣì ní kẹ́rì kó onú lẹ́mi, idiot, idiot. Can you imagine? Ta ló máa gbé ògbẹ̀bí? Ta ló máa gbé? Èmi ni máa gbé, èmi máa bá ìgbẹ̀bí. Kò sí wàhálà. Máa bá ìgbẹ́. Very useless girl.
Ẹ wò, mo yọ̀. Èmi ò rò pé ó yẹ ká máa fi anything pamọ́ fúnra wa o. Mo yọ̀, báwo ló ṣe ń ṣe? Àwọn ọ̀rẹ́ náà fẹ́ belong now. Já wa sí now, báwo ló ṣe ń ṣe? Àwa náà fẹ́ ní control, a fẹ́ máa control. Ẹ tó yẹ pé tá bá ní kó jókòó báyìí, wọ́n máa jókòó. Tá bá ní kó kó wá, wọn ò ní yí wa lóhùn padà. Àbí já wa sí now.
Ah ah, Kẹ́ni, ó fọ́ ní ìṣà. Ṣé bí ìbejì ni ẹ́? Ṣé orí tí Táyé gbé wáyé ni Kẹ́hìndé gbé wáyé ni? Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò sóògùn kankan bí kankan, kò sí anything kankan bí kankan. Ìdí ni control, man. Kò sí control kankan anywhere.
Babe, come off it. Why you dey talk like this? Ṣé àwa náà wá kéré nínú ayé ni?
Ah ah.
We dey in control. We don dey street, e don tey. Yansh no dey back like today today. E don tey wey yansh dey back. Why you dey say you dey fit control? Ṣé o wá fi the control jọ? Ṣé àyà tèmi flat ni?
Ó pọ̀.
Ọjà e dey there na, e stand, e still dey.
Ó pọ̀.
But just tell us what's up. Take us go another level. Eh?
Ẹ wò, ẹ wò, ẹ wò. Fact ibẹ̀ gangan gan ni mo ti sọ fún yín yẹn. Kò sí kinní kankan bí kankan. Sórí ẹrù iwájú tí wọ́n ń sọ yẹn, wọn kówó lé ọmọ ló máa mú mẹ́. Ìdí ló ń sanwó ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọkùnrin ń kówó lé, obìnrin ń kówó lé. Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ló fi ń kówó lé ni. But you know what? Ẹ lè tẹ́ sórí Google lórí bombom àtìyàwó.com. Ẹ wo, ẹ wò, mo ní appointment ní 4 o'clock and this is past 3. I have to go dress up. You guys should enjoy yourself. I'll see you later.
Hey! Lọ gbé ìdìbò jàre, mo sọ pé wájú olúmọ ló máa padà wọ́n. Kò wá
Dì í, bí ìdí jù. Àkúgà o, báwa ló wà nílé àpè àwọn ṣe gan o.
Ẹ sà, ẹ sà, ẹ má mú ìyàwó mi lọ, èmi ní Kẹ́mi lọ. Ẹ kí ẹ jọ ẹ ìbọn ẹ jọ bébì ẹ wò ẹ. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ jọ torí Ọlọ́run, ẹ ro tọ́lọ́mọ mi lára. Ẹ wo iṣẹ́ rí obìnrin lòun, obìnrin ni. Ìwé mímọ́ gan fìdí ẹ̀ múlẹ̀ wípé nǹkan ẹlẹgẹ́ lobìnrin, ó yẹ ká máa kẹ́ wọn, ká máa gẹ̀ wọn, ká máa ṣètọ́jú wọn ni.
Gbẹ́nu sọ̀hún jáde. Kí ló ń sọ lẹ́nu? Ó kàn ń sọ wátawàtá lẹ́nu. Ṣé ìbọn tó lé ẹ̀ kó máa sọ̀sọ́kùsọ ni? Ẹ́ so ikú tó fẹ́ fi pa òun, Òun ni kó pa ẹ́.
Nǹkan tí mo ń gbìyànjú àti sọ fún yín ni wípé ẹ bá mi yọ okùn tiẹ̀, ẹ yọ kúrò lára ẹ jẹ́ kó máa lọ. Gbogbo okùn tó wá wà lára ẹ pátápátá látòkè délẹ̀, ẹ fi dè mí lẹ́sẹ̀, ẹ fi dè mí lórí, ẹ fi dè mí lọ́rùn, ẹ fi dè mí láyà.
Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni.
Àmín, àmín, but kí tiẹ̀ má bàjẹ́ ẹjọ́.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Àmín, but kí tiẹ̀ má bàjẹ́.
Ṣọ́kùnrin ni wọ́n ṣá.
Ọkùnrin ni mí. Kí ni sà? Ẹ mo ṣe tán. Ẹ ṣàbá tún sílẹ̀, èmi ti ṣe tán. Mo ṣe tán, ẹ bá tún sílẹ̀ ẹjọ́. Ah, Daddy. Daddy, ah.
What are you doing here?
Daddy, ẹnìkan bá mi.
Are you guys mad? Ṣé ṣe ta rán ilé lẹ́yìn? Ṣé mo ní ká gbé ọmọ mi mọ́ ni?
Àlàyé àwọn ọmọ pọ́nmọ́ yìí ni eléyìí fẹ́ máa fara kọ́bọ́dì ni. Ibi tá a ti fẹ́ gbọ́mọ ilẹ̀ yẹn ó kàn dolúwo nkókó ni pé kò ní lọ sẹ̀. Tàbádé lọ pẹ́ mbẹ̀ yẹn nǹkan lè lọ ṣẹlẹ̀ lánìí ká kalẹ̀ mọ́ méjèèjì papọ̀. Bàbá kẹ́ máa wó wẹ̀rí ẹ̀ gan-an ó ti sọ pé ká dìní tòun ká fọmọ ilẹ̀ yìí lẹ̀ o.
Ah, ó ti parọ́ mọ́. Ìrọ́nà pamọ́ mi sá. Ẹ ṣà, ìkan tí mo ń gbìyànjú àti sọ fún wọn ni pé kán jẹ́ kí babe mi, ìfẹ́ ayé mi, ìdùnnú mi, kán jẹ́ kó máa lọ. Gbogbo okùn ara ẹ̀ kán fi dè mí, kán fi dè mí, kán pa mí, kán jẹ́ kó máa lọ sá. Ìkan tí mo sọ fún wọn nìyẹn.
Shut your mouth!
Yeah.
Àlàyé àwọn ọmọ pọ́nmọ́ yìí ni wèrè o.
Bastard. Look at you. I told you, but you wouldn't listen to me. Ṣorí láìfẹ́. Abu Abalọ̀rẹ̀. And you, ó lu nǹkan fún mi, right? Èní ìlú máa kú.
Please, ẹ jẹ́ ká lákàtà lọ.
Ká fàbọ̀ fàdíyẹ. There is no time. Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí a fi iná sí orí òrùlé sùn. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Baby, are you okay?
Ọmọ bọ́ẹ̀, ọmọ bọ́ẹ̀, ní kíákíá iṣẹ́ tá a rán yín ni kẹ́ ẹ jẹ́. Ọmọ wa lélẹ́yìí, a máa mọ bá a ṣe máa mú eléyìí lọ. O ti gbọ́? Má jẹ́ òpẹ́, má jẹ́ òpẹ́, má jẹ́ òpẹ́.
Kò sí wèrè ilé kan lọ dà ó yá wèrè gangan.
Kíákíá, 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 kíá.
Ẹ wá careful. Nǹkan kan gbọ́dọ̀ ṣe ọmọ mi.
Kò sí tó máa ṣe máa ṣe.
Kò sí wèrè, kò sí ọ̀gá bẹ́ẹ̀ ṣe.
Be careful.
Ọmọ tẹ́lẹ̀.
Ọmọ àlè.
Hitman.
I love you. Please stay strong. Daddy, please. Ẹ jẹ́ kí wọ́n untie òun. Ẹ jẹ́ kí wọ́n untie òun. Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Hitman. Come closer.
Baby, are you okay? Sorry.
Yeah!
Na share it. Baba, na share it.
Mayowa!
This one now come out. This one now come out.
Mayowa!
Thomas.
Mayowa!
Thomas.
Mayowa! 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 I want you. I want you. Mayowa!
Kànnàkànnà kan ò lápájó, àwòdì ò lápá àjàkadì. Ìwọ ti kárọ́bọ́tọ́ bí eléjì ògbè níjọ́ tí fomi ojú sùnra hùn. Yóò dáa fún ọ, ọkú akínṣe. Àwòdì ò lápá àjàkadì, ìwọ ti kárọ́bọ́tọ́ bí eléjì ògbè níjọ́ tí fomi ojú sùnra hùn kú. Mọ́yọ̀ àti kú àtàrùn ẹrú olúfẹ̀ ni wọ́n ṣe, ìwọ sì ti dọmọ olúfẹ̀, ikú kan ò sì gbọ́dọ̀ pọmọ olúfẹ̀. Yóò dáa fún ọ, ọkú akínṣe. Sọ́ọ̀mọ̀ pé mo wí fún ọ ń jò ní, mo lọ́ọ́ ti di obìnrin bí ọkùnrin. Lọ́wọ́ rẹ wájú, jẹ́ kọ́kọ́ tú ọ lẹ́nà. Yóò dáa fún ọ, ìyá ò ní tójú lẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ, àṣẹ,
Èyí tí mo bá tú lónìí, òfò ayé rẹ ni mo tú.
àṣẹ,
Èyí tí mo tú yèdí ayé rẹ ni mo tú yìí. Gbogbo òfò ayé tọmọ aráyé dì mọ́ ọ lọ́wọ́ báyìí kó bọ́ sórí ọ̀tá rẹ o.
àṣẹ.
Torí pé kí ni ẹ̀dí tá a bá di awo ká tú lára ọ̀gbẹ̀rì ni.
Mo tọwọ́ rẹ tú sọ́wọ́ gbẹ̀rù lónìí. Tó gbogbo èrò wájú, ẹ̀yin lẹ ní òǹdè ayé yìí o. Ó yẹ tẹ́wọ́ gbà kẹ́ gbà lọ́wọ́ mi o, kó jẹ́ tiyín látòní lọ. Mo yọ̀ sọ wá rí bí abáde yìí. Ibi tí kìnìún àtẹkùn bá ti jà, tájá bá torí pòun lọ́gàn yóò dẹ́mi ara rẹ̀ lógbòdò ni. Sọ́rí gbogbo èyí tí wọ́n ń ṣe yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Torí tóbi bá bọ́ lọ́wọ́ alákẹ́nu tó bá lóun faralẹ̀, bí ò faralẹ̀ sọ fẹ́ wálẹ̀ wá mu ni. Ẹ̀yin ó dáa, wọ́n wà jẹ́ mọ̀ pé dúró dè mí mò ń bọ̀ wá. Àti níbẹ̀ lọ́ọ́ bá mi, oníkálukú ló ní ní tó gbójúlé. Èyí sì fi wà wàrà dọmọrogùn mú torí kó mọ̀ bá dá kòkò ọ̀kàlù. Sọ́dọ̀ ìtàn tẹsẹ̀ bọ̀ yìí wọ́n dá kòkò ọ̀kàlù mọ́ ọ lọ só ti yọ. Tó bá ṣe níṣe ìwọ mo yọ̀ lénìí, wá gbọ́ dáadáa o. A kì í fún nípa eṣinṣin, a kì í lo àdá pa ìrà, a kì í yẹgbà tí kan o. Ìwọ ti rìn títí ọba wọn délùú òṣòro kí sọ bá wọn níbi tí ewúrẹ́ ti ń bá wọn gbọ́fá, ti bá wọn gbọ́fá. Ọdẹ́bi tí àgùntàn ti ń bá wọn gbìmọ̀ràn, ti bá wọn gbìmọ̀ràn. Arọ ní àwọn ọ̀gbọ́rọ̀ sá ọlọ́gbẹ́ o. Àfi sì ní ọlọ́ọ̀ni wọn ọ̀gbọ́rọ̀ lù ọ́n kù mọ̀ torí pọ̀ ti dọmọ òrìṣà. Irun orí báyìí ó wo koko mórí tó ìborí kú ni. Èékánná ẹsẹ̀ dìrọ̀ mẹ́sẹ̀ tó ibẹ́sẹ̀ rọ̀rùn alákejì. Èyí tó wá kù ńlẹ̀ báyìí ni pé ọ wà lọ jẹ jíjẹ báyìí. Tó o bá wá jẹ jíjẹ tán, ọ tún wá mu múmu sóyọ. Ó yá, jálọ, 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 ó dáa fún ọ.
Àkíwá ni ká pẹ́ lẹ́yìn náà. Tí n bá sọ pé wọn ò gbọ́rù rẹ̀ láti jọ́ tí mo ti ń sanwó, ẹnu mi gbà á. Ọ̀pọ̀lọ́ ọjọ́ kọ̀ǹkọ̀ bá a bá sì mọ́pọ̀lọ́ tí ọ̀bá jọ kọ̀ǹkọ̀, ó yẹ ká jọ̀wọ́ ẹ̀ ni. Ẹ sọ fún kí wọ́n jọ̀ ẹ́, wọ́n ní ká jọ̀ ẹ́.
Bàbá! Bàbá! Nǹkan ti ṣe mí! Nǹkan ti ṣe mí! My only son is dead. Máyọ̀wá ti kú! Bàbá! Ah!
Akọ̀gí ò gbọ́dọ̀ ṣoje.
Bàbá! Ẹ jẹ́ ìṣojú rẹ̀! Ọmọ yẹn resurface! Ó pa my only son!
Take it easy, ọ̀rẹ́. Ṣó ti gbọ́? Kò ṣe reverse. Jẹ́ ká gbà fọ́lọ́run.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Ẹ kọ́kọ́ sọ fún pé omi ojú rẹ̀ ò gbọ́dọ̀ bọ́lẹ̀. Torí mo sọ fún yín jọ́ kínní ànágbà mo fẹ́ fi yín sáwó. Igbó ọ̀dájú ibẹ̀ ni mo ti lọ kó yín sáwó. Inú àjàlẹ̀ sí ni mo ti bá yín ṣètùtù rẹ̀. Mo wá gbọ́ nǹkan kan tó sọ, Ọlọ́run òun kú sọ́fíìsì, sínú ọ́fíìsì náà pa sí mi.
Ẹ wo nǹkan tó kọjá bẹ́ẹ̀ ni. Kì í ṣe ọ́fíìsì ló pa o, nǹkan ṣẹlẹ̀ o. Gbogbo wa la wà ń bẹ̀ báyìí. Ìgbà tán máa yìnbọn fún ọmọbìnrin, ara ọmọ tí ẹnìbọn ti dún, bó ṣe kú ni. A ti wá lọ report fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ti wá ọmọbìnrin títí tí wọ́n rí, ṣùgbọ́n wọ́n ti mú àwọn ọ̀rẹ́ ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé dájúdájú ọmọ àárò náà mú. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dé yìí, káwa náà mọ̀ sun àsùnpara ni.
Ọmọ yín ò gbọ́dọ̀ kú. Lóòótọ́ ni, ẹ fọkàn yín balẹ̀. Nǹkan tó burú jù ní kí mọ̀jẹ̀sín kó tójú ìyá rẹ̀ lọ sọ́run alákejì. Ẹ ní fojú sunkún ọmọ mọ́. Àwọn ìyá mi Ajíbọ́lá ajímọ̀jẹ̀ nǹkan tó léegun. Àwọn ẹyẹ sápòyò orú àròdìmọ̀gá lè sápòyò ogun. Àfijọ́ ẹyẹ tí wọ́n ń jẹ ní gbangba oko. Àwọn ògbólógbò ẹyẹ, ògbólógbò ẹyẹ ajẹ̀fún ọmọ ènìyàn mọ́ bí. Wọ́n ṣàlátìlẹ́yìn fún yín, wọ́n ṣàlátìlẹ́yìn fún yín. Àmọ́ tó bá gbẹ lásán lè yẹn wọ̀. Èèyàn kéèyàn tó bá wọṣọ tútù sọ́rùn, ẹ bèrè lọ́wọ́ rẹ̀, nǹkan ṣe, nǹkan ò ní ṣe yín o, nǹkan ò ní ṣe yín. Ọgbọ́n tá dàrẹ́, ẹ wo bí ẹ máa wojú mi, ojú kòró ọ̀gbọ́dọ̀ ojú kòró jẹ ní mèsì wọn ló tù ibẹ̀. Ṣé ẹ ti gbọ́? Òkà lálò kúsanní ló yẹ kí n lò fún yín, àmọ́ tí n bá ní kí n lò ká kúsanní, ayé ò fura pé ẹ fi nǹkan sọ́wọ́. Ṣé ẹ ti gbọ́? Ẹ mọ ẹ̀yin ò lè lò ká kúsanní. Òkà tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ràn, àwẹ̀dànù ni wọ́n fi iṣẹ́ náà ṣe fún yín. Òkà tẹ́ ẹ bá fẹ́ràn, tẹ́ ẹ mọ̀ pé báyé bá rí wọn ní fura, wọ́n rò pé kàn fi ṣẹ̀sọ́ lásán ni. Ẹ lọ rèé ra òrùka tẹ́ ẹ bá fẹ́ràn, ẹ lọ rèé rà wá. Sẹ́ẹ̀rí tẹ́ ẹ bá wá rà tán, èmi ó parí iṣẹ́ sí lára. Á jìgbìjìgbìjìgbì. Ṣé ẹ mọ̀ pé ègbó náà gboru lè yẹn jọ̀pọ̀lọ́ tọ́bẹ̀ tí lè tutù àwọ̀ rẹ̀ àmọ́ yìí tíkẹ́tíkẹ́ lẹ́nu. Ẹ ti sùn. Sẹ́ẹ̀rí òkà tí mò ń sọ yìí, bẹ́ẹ̀ mi bá parí iṣẹ́ tó sínú rẹ̀, ẹ̀yin ẹ sá ti gbìyànjú lọ́jọ́ tẹ́ ẹ bá ti rí, ẹ kàn fi mú ọmọdé náà kẹ́ ẹ mú dání, àbí kẹ́ ẹ fi nù lára. Ẹ kúkú ti mọ̀ pé tó bá ṣe pé mi ni mo gun yóò kùn náà, tí n bá sì sàlógún ọ gbọ́dọ̀ jẹ́. Ẹ mọ̀ pé lúbúlúbú tí ń bẹ lójú ọlọ níbi ọba kùdé gangan bẹ̀ lógún tèmi ti bẹ̀rẹ̀. Ṣé ẹ ti gbọ́?
Ẹ awo, ọ̀rọ̀ ẹ ti yé wa, ọ̀rọ̀ ẹ ti yé wa.
Àwò, ṣe rí òrùka tẹ̀sán pé ẹ fẹ́ ṣe fún wa yìí. Ẹ má wàá ṣe fún mi nìkan, ẹ bá ń ṣe tọmọ mi náà mọ́.
Àtẹ̀mí náà, ẹ bá ń ṣe tọmọ mi náà.
Ọ̀dà.
Torí bọ́pá ọba ká àràbà ẹ̀ka díẹ̀.
Ó lè káàdì rẹ̀.
Ọlọ́mọ tẹ́ máa ṣe fún.
Ẹ díẹ̀ ṣe tọ̀rẹ́ wa náà.
Ẹ wọ́n bí wọ́n ṣe yọ kan fún wọn náà, ẹ lọ rèé sójú orí ọmọ. Ṣé ẹ ti gbọ́?
Kẹ́ni, ṣé orí ibi tó bọ́rọ̀ ara ẹ̀ dé? Tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ títí títí tí èmi nìkan kọ́ mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ, bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ náà ń bẹ́ẹ̀ sọ. Ṣé orí ibi tó bá rẹ̀ dé? Ṣé ó yẹ kán bá ọmọ níbi níran níbi tó ti bá ẹ yìí? Ibi ò ń ṣe ibi tí ó yẹ kán ti máa rí ẹ rárá. Ìwọ tá a bí ń léere Tó wá bẹ́ẹ̀ nírú ipò bí tó wà yìí. Ah, ó kù díẹ̀ káàtó. Tó bá wá bọ́nú eléyìí, wàá tún èrò ara ẹ pa.
Anyway, madam, a ti grant ẹ ní bail. A dẹ̀ ti sọ fún lọ́ọ̀yà yín pé anytime tá a bá ti need ẹ̀ níbí, a máa pe lọ́ọ̀yà. Àwọn á pè yín. Ẹ dẹ̀ gbọ́dọ̀ mú wá síbí, ó wà very important. Kan tó jù nìyẹn. Anytime tá a bá ti need ẹ̀, a fẹ́ rí.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run ò ní ṣọmọ wa lọ́mọ ọlọ́mọ o. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní di tiyín o.
Àmín, àmín.
Mo dúpẹ́ o.
Ṣé rí ọ̀rọ̀ àwọn ọmọbìnrin kò ṣe ọ̀rọ̀ tá a máa ń mú dẹ̀ngbẹ̀rẹ̀ báyẹn. Ọmọbìnrin lọmọ yìí. Ṣé rí àwọn ọmọbìnrin wọn kì í ṣe ọmọ tíyàn kàn ń filẹ̀ báyẹn. Ọmọ kúrò lákàtà yín, ó lọ ń gbé ọ̀dọ̀ ọ̀rẹ́. Ọ̀rẹ́ tó ń gbé ọ̀dọ̀ ẹ̀, ẹ mọ irú èèyàn tó jẹ́, ẹ ò mọ iye tó ṣú, ẹ ò mọ ibi tó ń gbé, ẹ ò dá mọ̀. Ọmọ yín dẹ̀ ń kó wálé, ẹ dẹ̀ ń gbà á. Ẹ wo, mummy, ó kù díẹ̀ káàtó, ẹ ní láti ṣàtúnṣe ni. Ọlọ́run ò ní jẹ́ kí ọmọ wa kó dọmọ lọ́mọ.
Àmín, ẹ ṣé gan-an, mo dúpẹ́. Mo gbọ́ gbogbo advice mi. Èmi ò ń ṣe ìyá ìyá tó bá jẹ́ towó tẹ̀ ń sọ yẹn, owó kẹ̀. Kẹ́ni òkòwò wálé wá fẹ́mi rí o, bẹ́ẹ̀ ni ò dẹ̀ fún bàbá ẹ̀ lẹ́yọkan rí. Ibi tó wá ń kówó lọ, ibẹ̀ ni mi ò mọ̀, torí ọmọ tá a bí ń léere ni. Ẹgbẹ́kẹ́gbẹ́ tó ń bá wà rere ọmọ jẹ́ ni. Ṣùgbọ́n tó bá bọ́nú eléyìí, á tó èrò ara ẹ̀ pa. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gangan ọlọ́pàá, Ọlọ́run á bá wa tọ́jú àwọn ọmọ wa.
Àmín. Okay ma. So ẹ má worry, ẹ lè máa mú lọ́sìn àti grant ẹ níbi ìṣẹ́gbọ́.
Oṣù rúru, ó kẹ́ rúru, ilé ìbọn ló ti wá, ibi rere ló ti ṣẹ̀ wá, òkun òye, ọ̀sán òye, kí ló dé tọmọ burúkú torí bọ̀? Ọ̀rọ̀ ọkọ rẹ tó mú wá, ìyá ìmọ̀dí ní jẹ. Bẹ́ẹ̀ ni, ìyá ìmọ̀dí ní jẹ o. Ẹni tó bá sì máa yọ nínú àjàgà tó wà yìí, onítọ̀hún ó ṣàkọṣẹ́. Bẹ́ẹ̀ ni èmi mo dùn.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Gbogbo nǹkan tó bá gbà mo rédí àti ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe.
Bàbá, bára ṣe ń ta ló ṣe ń sọ̀rọ̀. Bọ̀ ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé tó bá máa help ọkọ yẹn, ṣé ẹni yẹn ò ní kú?
Kò lè kú. Ṣùgbọ́n àti yí ọkàn rẹ̀ padà, òun gángan nìṣòro. Ṣé o mọ̀ pé èèyàn tí ò bá mọ̀ bọ̀, ó di dandan kó nítọ̀hún ó ṣe bí ọ̀bọ. Ẹni tí ó bá mú ẹni tí ó bá yí ọkàn rẹ̀ padà tí mò ń sọ yìí, yóò ní ète 11 tẹ̀yin obìnrin máa ń ní.
Ẹ bàbá, gbogbo ọgbọ́n tó bá máa gbà mo ready, gbogbo ète yẹn pátá mo máa lò.
Tọ́ ọ bá ti ṣe tán, ìyún ò lè. Èmi la gbọ́gbọ́ gbàgbà lẹ̀kùn mọ́tàkìjì, bọ́ọ̀ bá wá yá jẹ́ pé wọ́n wá san ni. Wọ́n ó ṣiṣẹ́ kan fún ọ, àmọ́ yóò ná ní 10,000.
10,000.
Ṣé o ṣe tán àti san?
Bàbá, ó máa san jù bẹ́ẹ̀ lọ.
Ọ ti tán. Tọ́ ọ bá ti ṣe tán àti san, tọ́ ọ kówó yìí wá, ó lọ́ṣẹ̀ kan tí ń ṣe fún ọ. Ṣọ́rọ́ṣẹ́ yìí, òun ló wọ ọgbọ́n àtètè. Tọ́ fi mú fárákùnrin yìí, tọ́ bá ti lè fi wẹ̀ sórí gbogbo ọpọlọ rẹ̀, tọ́ ti kó lọ, gbogbo rẹ̀ ní ó padà. Èmi mo sọ bẹ́ẹ̀, èmi lágbọ́gbọ̀gbà lẹ̀kùn mọ́ta kìjì, bọ́ọ̀ bá wá yá jẹ́ pé wọ́n wá sọ ní ẹ̀ níṣòro. Ẹ̀yin ẹ lọ rè kó wá. Ẹ káre, ẹ káre, ẹ káre. Ẹ mọ̀jọ́ pẹ́ o. Káta kánkànkán. Ẹ káre ẹ̀yin ọmọ yìí. Ẹ rí.
Irú kí lèyí o? Irú kí lèyí o?
Yes, who is that? Come right in.
Kàyéfì ńlá lèyí.
Wow.
Kò sóhun tójú onírè tán.
How are you doing? Damn. Come over here. Come right here.
Irú kí lèyí?
Wow. Wow.
Irú kí lèyí?
Man.
Surprise?
Big surprise.
Kàyéfì ńlá lèyí.
Ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. For that, máa compensate ẹ.
Kò sóhun tójú onírè tán o.
Ajá ọmọ mi ni pé orí mi lẹ́yìn mo dẹ̀ ní kó wá visit mi, ó dẹ̀ wá, ó yìí máa fún ọmọ pé a ṣẹ̀ṣẹ̀ mọ́ra ní now chief, ẹ jẹ́ kó díjọ́ mi.
Looking strange but real.
But you, bó surprise me, èmi náà máa surprise ẹ.
In a crazy world where we're living.
You know you're beautiful.
Báwo lèèyàn mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Mo yóò nǹkan tí máa ń jẹ lélẹ̀.
Èyí jọ mí lójú, èyí yà mí lẹ́nu.
Yes, my dear. Oh, gift ìyàwó mi fún mi nìyẹn.
Àṣé àòrìjìnà la ò rábùkẹ́ ọ̀kẹ́rẹ́.
Yeah.
So ẹ sọ pé ẹ rí fún mi.
Ah, not at all.
Àṣé tá a bá dẹ̀gbó títí títí a ó rákẹ́rẹ́ tó sùn ké.
Don't worry, I will get you a better one. Tí mo máa ní diamond lórí. Ṣùgbọ́n pọ́n obìnrin yẹn love diamonds gan.
Nínú ayé yìí,
Hmm? Anyway, let me go and freshen up. Kí wọ́n take care of you.
mẹ́wàá ti ń ṣẹlẹ̀.
I'm gonna take care of you on bed and take care of your bank account.
I'm waiting.
Ayé yìí ti dórí kodò.
Bank ẹ̀ máa ṣe báyìí. Trust me.
Alright, I'm waiting.
Níbo láyé yìí ń lọ?
All right there. Yeah.
Níbo láyé wa ń lọ? Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. A ò sì fúnra páyé ti dorí kodò. Oríṣiríṣi.
Ah! What is love this? Eh? So ìwọ ni. Mo fura náà. Wá gbọ́ o. Ajá ẹ̀ tó wọlé tí ẹkùn mi. Ọ̀run làlá ẹ̀. You are a dead mate.
Dúró síbẹ̀! Oh, ó rò pé agbára ṣì wà lára òrùka tó mú dání. Agbára tí mo ti bàjẹ́.
Kí ló dé ìwọ ọmọbìnrin? Mo ní mi ò fẹ́ rí ẹ mọ́, kí ló dé? Wọ́n bí sóní mẹ́ja ni. Fi mí lẹ̀ náà, fi láì mi sílẹ̀. Tí dáàdì bá ti allow ẹ láti wọnú compound yìí, kí ló dé tó ṣe wá sínú yàrá mi? Kí ló dé?
Má bínú. Mo mọ̀ pé gbogbo kíní tó máa ń ṣe é lára yẹn, ọṣẹ yẹn mo bẹ́ẹ̀ mú wá.
Must be very stupid. Yeah, orí ò pé, torí ò bá pé ní, ò ní máa sọ fún pé nǹkan sún sí mi lára. Ọ̀pọ̀ tó yẹ pé like 2 years ago ló ṣe ń wá sí ṣó ṣe load tán ni àbò ṣe boot tán. Are you normal?
Bínú.
Kí ló dé tó ṣe pè mí gan? Kí ló tó pè mí?
Mo pè ẹ́, mo pe nọ́mbà ẹ̀, wo fóònù ẹ̀, mo ti pè ẹ́, pè ẹ́, pè ẹ́, o ò gbé call mi ni.
Ẹ tí bá gbé kan, kí ló tó ṣe ní sùúrù kò ní sùúrù kí n gbé tó fi ń disturb mi tó ń wá mi káàkiri.
Ó mọ̀ pé ò ní gbé call mi now. Mo mọ̀ pé ò ní gbé call mi ló jẹ́ kí n máa bọ̀. Má bínú. Tí ẹ jọ̀ọ́ bá mi gbà á, jọ̀ọ́ ọkọ mi jọ̀ọ́.
Sórí kìíní ọwọ́ ẹ̀ tí bá gbà lọ́wọ́ ẹ̀, mi ò fẹ́ ever rí ẹ mọ́ ní life mi. Tí bá gba right kò gba left, tó bá rí mi left kò gba right, èmi àti ẹ ti di ọ̀sán àtòru tá a gbọ́dọ̀ pàdé mọ́ títí láéláé, ṣùgbọ́n.
Gbé fún mi! Ó gbọ́ ni. Àyà máa kùn ẹ́ o. Ẹ̀rù ọtí ẹ̀ bá ẹ. Ah ah. Ẹrù ẹlẹ́rù lélẹ́yìí. Ó fẹ́ gbé sórí kò fa tiẹ̀ lọ́wọ́. Pẹ̀lẹ́, rúùtù abọ́kọ̀kú. Ó nífẹ̀ẹ́ ló ń ṣe ṣìnà. Ìwọ wá ń sáré kiri. Bọ́ síta jọ.
No, I'm sorry. I'm sorry. Mo bí n pé wọlé ń sìn, ó yọ, tí mò ń lálàá ni. Àlá náà ló máa jẹ́. Mo mọ̀ pé mo bí pé dà, àwọ̀ ní yàrá mi. Àlá ni.
Mo rò pé tí wo bá wà selfish, ó yẹ kó o lè mọ̀ pé ìkà làwọn bàbá tó bí yín lọ́mọ. Tó ń sọra wọn di ajá, tó máa ń fọmọ tiẹ̀ lọ́mú, tó ń pa ọmọ odò ọ̀yà jẹ.
Lóòótọ́ ni, ìka àpọ̀mọ̀wẹ̀ làwọn bàbá wa. Mo yọ̀, kí ló dé tó jẹ́ àwa ọmọ là ń jìyà ẹ̀ṣẹ̀ bàbá wa? Ẹ ò bá ti fèsì wọn.
Ṣé wọn ò rí gbọ́ ni? Àbọ̀ ọ̀rẹ́ èèyàn sọ fún ẹ pé a máa bẹ́ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ.
Ọ̀dúndún abẹ́rẹ́ pẹ́kẹ́lẹ́ pẹ́kẹ́lẹ́ o, ọ̀dùnmọ́dún afẹ́rìgì gbóyìgì. Ǹjẹ́ wẹ́wẹ́ kókò kẹwọ̀ ọ̀dúndún ó jọra wọn àbí ò jọra wọn o? Ọ̀dùnmọ́dún afẹ́rìgì gbóyìgì. Onílé mi ò gbọ́dọ̀ ọ̀la ọlọ́run bẹ̀rẹ̀ àgbèrúgbọ̀rọ̀ ìyá mi Àbẹ̀ní ajímọ̀jẹ̀ nǹkan tẹ́lẹ̀ ogun. Ìgbín ni ìyá mi Àbẹ̀ní fi jíborí tiẹ̀ ní kùtù àì. Erin ló jẹ tí ò fọwọ́ kásá, ẹfọ̀n ló jẹ tí ò tẹsẹ̀ bọ́ polo. Ẹyẹ kérékéré rẹ̀ ó fò lókè lónìí kò ní forí gbági. Ó dífá fún rírí níjọ́ tí fojú sùgbérè kú. Olóyìn nìkan gẹ̀ níjọ́ tí baba lọ́rẹ̀ fọ́tá ọgbọ́n kan rí, níjọ́ tí baba lọ́rẹ̀ fákúmulẹ̀ pé kíkó má bàa pa òun. Ó ní kó tọ́jú olúgbógbò òròsé, kó tọ́jú orí, kó sì bu erùpẹ̀ dí òkè. Ǹjẹ́ mo gbọ́ rúrú ẹbọ lónìí, mo tù, mo sì gbọ́ ìtúkàsí èso náà, mo tún wá tù. Kára ó tù ọ́, olú ológbò kankan ní bá wọn nájà ọ̀sán àti ẹ̀dálẹ́. Kára ó tù ọ́, torí takasa ní sẹ́ láwùjọ òwú, tìjí mèrè ní sẹ́ láwùjọ ọ̀bọ. Tó bá ìtolúwo tó fẹ́ mi tòjúbọ̀lọ̀ tí tó bá balẹ̀ kí para sẹ́nu mọ́. Bá kù kọ́ bá kọ láyé ẹgbẹ́ rẹ̀ ó gbà tèwé tọ̀run ni. Ikú ti rí ọ kété lónìí. Ó yá kó tù ọ́, kó tù kó bá ọ lára bẹ́ẹ̀. Èyí tí mo wí lẹ́nìí, ó dàsẹ́ ó dọ̀rọ̀. Ẹ̀wí ayé ó yàgbá, kó tù ọ́, kára rẹ̀ ó pé gírí. Ọ̀pẹ̀pẹ̀ ó yà pé, ẹ pé padà ọ̀pẹ̀pẹ̀. Ọ̀pẹ̀pẹ̀ mo ní ẹ bá ń pẹ́ kó padà. Ẹ̀yin ò nílẹ̀ ẹ ṣeun o. Mo dúpẹ́ lọ́wọ́ kékeré ẹlẹ́yẹ, mo dúpẹ́ lọ́wọ́ àgbààgbà ẹlẹ́yẹ, mo dúpẹ́ lọ́wọ́ ogbó ẹlẹ́yẹ. Kékeré ẹlẹ́yẹ yín mo ní ẹ gbọ́dọ̀ jẹ̀gbín àgbẹ̀ ẹlẹ́yẹ yín ẹ gbọ́dọ̀ bà sórí igi òpìpẹ́. Ogbó ẹlẹ́yẹ ò gbọ́dọ̀ jẹ́wé àjẹ́ àbàlẹ̀, àkí ọlọ́fin ò gbọ́dọ̀ láàrin àwọn odò ò gbọ́dọ̀ sólókìn mọ́lẹ̀. Olókùn ayé kan ò ní sú ó mọ́lẹ̀. Sọ̀rọ̀ ìdára rẹ ti dá pépé yìí. Ẹ̀yin dákun arábìnrin. Ẹ̀yin tí n bá ní sọnù láàyè sọ̀rọ̀. Ọ̀gangan bíi tí mo ti rí ọ nídàájí òní, kí ni n tó sí ọ tó fi dé ibi tí mo ti rí ọ̀hún?
Ẹ bàbá, ẹ wò ó, ẹ jọ̀ọ́ sá, ṣé mo wà láyé?
Ayé lọ wà, ṣèbá orí mi, èmi náà sì ń rí ọ, ayé lọ wà. Ẹ ọ̀gbọ́dọ̀ tú o, má tú o léwu o, torí pé kí ni lápọ̀npá lápọ̀npá ojú ọ̀run ò gbọ́dọ̀ wú kókó o. Àgbàrá ọ̀nà báyìí ní tọ̀nà, àrólù àrọ́bọ̀ báyìí ní ti di ọparun àti lọ àti bọ̀ ní tàgánádì. Mo yọ̀ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kó gbóhùn àrè lẹ́nu mi o. Èjì ògbé o, ọ̀yẹ̀kú méjì, ìwòrì méjì, òdí méjì, ìrosùn méjì, ọ̀wọ́nrín méjì, ọ̀bàrà méjì, ọ̀kànràn méjì, ògúndá méjì, ọ̀sá méjì, ìká méjì, òtúrùpọ̀n méjì, òtúrá méjì, ìrẹtẹ̀ méjì, òun ọ̀sẹ́ méjì. Kí ẹ jẹ́ mi ní òtí má tú o, tọ́ba ilé tú o léwu o, èèyàn tú o, wá gbọ́dọ̀ dá o, kọ̀nàkọ́nà rẹ ti lápá ajó lónìí. Àwòdì rẹ ti lápá àjàkadì, ìwọ ti kárọ̀ tó bí eléjì ògbè níjọ́ tí fomi ojú sùn àwọn kú. Onítọ́ bá ṣe bí ìwọlé ni, ikú tó yẹ kí wọ́n mo yọ kú, ẹ̀yìn iwájú ẹgbàá lọ́wọ́ rẹ̀ bá kú. Ikú tó yẹ kí mo yọ kú lónìí, èrò ẹ̀yìn ẹgbàá lọ́wọ́ rẹ̀ torí kò gbọdọ̀ kú. Mo yọ ti dọ́mọ ayé tirẹ̀, mo lólógùn gàgà. Ọmọ olólùkùn kankan kan sì rèé, kì í bá wọn kúkú ọ̀wọ̀wọ̀, ọ̀ní kúkú ọ̀wọ̀wọ̀, ó dàsẹ, ó dègún. Èyí tí mo wí lónìí, ó dọ̀rọ̀, wọ́n tu o, kó wá sí ọwọ́, kó sí ọwọ́.
Jọba ṣe bẹ́ẹ̀ jọ, please, Moyo, I beg you there for life tó wà láàrin wa. Moyo, I love you. I love you sincerely, please.
Ọláìfẹ́.
Please.
Okay, darling. Not a problem, honey. I forgive you, sweetheart.
Are you serious? Moyo, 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 Moyo.
Démọ́lá, Démọ́lá, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Daddy.
Kí ló ṣe? Kí ló ṣe?
Okay, okay.
Why you sweating? Kí ló ṣe? Kí ni nǹkan tó dé?
Kí lẹ́yìn náà wá ṣe?
Ara mi ò balẹ̀ níbi tí ń jókòó sí. Ń ṣe lórí mi kàn ń dìde join. I don't know what is happening. Kí ló dé? Kí ló wò? Kí ni? Kí ni? Kí ni? Kí ni? Ah! Kí ló? Démọ́lá, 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 what's it? What's it? Démọ́lá, Démọ́lá, please. Ah! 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 Yeah, yeah. Démọ́lá! Démọ́lá! Tèmi bá mi. Mọ́yọ̀.
Nílé ayé tí a wà yìí, èèyàn ò lè ta ọjà iyẹ̀pẹ̀ kó má gba owó òkúta. Nǹkan tẹ́ ẹ gbìn, òun lẹ̀ ń ká yìí. Dúró síbẹ̀!
Mo yọ̀ pé ẹ kò ṣe báyìí fún mi. But Mi ò ṣe bí fún ẹ náà. Mo yọ, you know I love you. Gbogbo nǹkan tí mo ń ṣe nílé ayé mi pẹ̀lú ẹ̀kọ́ dáadáa ni. Kí ló dé tó wá ń ṣe báyìí fún mi? Kí ló ṣẹlẹ̀ tó fẹ́ pa mí? Please now. Ah, ẹlẹ́dàá mi nígbà.
Àwọn bàbá yìí ti jẹ èso àjàrà. Ó di dandan kí eyín kan ẹ̀yin ọmọ. Ìwọ ó wá ń sá lọ. Bó lọ́rọ̀ pọ̀ ń lọ, máa pa ẹ́, máa pa ìrandíran ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀, please, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Má pa mí.
Ọ ní kò tí a síkú lójú rẹ.
Daddy yẹn máa wọ̀.
Kò síkú lójú rẹ.
Ẹ́ mi lè move bá ṣe ní move. Mi
Ẹ má súnmọ́, ẹ má súnmọ́, ẹ má súnmọ́. Ẹ̀mú o, èmi mọ orúkọ tí wọ́n ń pè ẹ̀mú. Òmúnimúni fayé níní lára orúkọ tí wọ́n ń pè ẹ̀mú. Òtúnitúni fayé túni lára orúkọ tí wọ́n ń pè wọ ẹ̀tù. Ọyà ẹ̀túlẹ̀. Ikú o, ikú ọ̀gbọ́dọ̀ pa. Ọyà kákúkú lójú rẹ̀, ẹ̀kẹ́rẹ́ ọmọgò jọ́mọ̀. Ikú ọ̀gbọ́dọ̀ jọ́sẹ́, ajé ọ̀gbọ́dọ̀ jọ̀bọ̀, adáhùn ọ̀gbọ́dọ̀ jẹ́dú, àtúnṣọ. Arábìnrin, òwí bẹ́ẹ̀ o sì ṣe bẹ́ẹ̀. Ojú tó wá ràn mí mi, ojú lásán lọkàn rẹ̀ kò sí tó bẹ̀ mí ṣe. Èmi lúbúlúbú ojú àlọ́ ni mo sọ bẹ́ẹ̀. Àgbẹ̀ ní ìdásọ tiẹ̀ nílẹ̀ káró. Àlùpàmọ́ dá tiẹ̀ lóde èkó sùn, lèkélèké aláṣọ funfun. Ìwọ nìkan ni mọ̀mọ́ tó ń dá tiẹ̀ lóde ìkẹfun. Ọ̀káká kóróbójó fi gbóṣe lórúkọ tí wọ́n ń pe kú. Òkùrù pàjìgàn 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 lórúkọ tí wọ́n ń pe àrùn. Òṣùmọ̀ pàjìgìjìgì ọlọ́jà táwọn ẹ̀yà mi ẹlẹ́yẹ ná lójú ọ̀run. Afẹ́fẹ́ láti gbà wọn rìnrìn àjò, èmi ti lọ.
Ìwọ kẹ̀, ó ṣe dúró, ó kéré.
Irú kí lèyí o? Irú kí lèyí o? Kàyéfì ńlá lèyí. Kò sóhun tójú onírè tán. Irú kí lèyí? Irú kí lèyí? Kàyéfì ńlá lèyí. Kò sóhun tójú onírè tán o. Looking strange but real. In a crazy world where we live in. Báwo lèèyàn mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Èyí jọ mí lójú, èyí yà mí lẹ́nu. Àṣé àòríjìnà la ò rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Àṣé tàbádẹ́gbó títí títí a ó rákẹ́rẹ́ tó sùn ké. Nínú ayé yìí, mẹ́wàá tí ń ṣẹlẹ̀